Ṣẹlẹ̀ o, ẹnìkan ló máa mọ̀ o. Ọ̀rọ̀ wáyé kò máa yẹ nìkan iye. Ìṣòro láyé mi, mi ò fẹ́. Áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi ò. Dá ló kúyè, òun ló dára bí aláṣọ, òun ló dára bí ẹlẹ́wẹ́. Àṣekàn bí ọyẹ́, àṣekàn bí òjò, nígbà mìíràn àtúnṣe tá. Fi mí dára ire láyé mi, Ẹlẹ́dùwà, áńgẹ́lì mi dà o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ẹnìkan ló máa mọ̀ o. Ọ̀rọ̀ wáyé kò máa yẹ nìkan iye. Ìṣòro láyé mi, mi ò fẹ́. Áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi ò tètè wọlé wá. Ìṣẹ́ ni máa ń ṣọ̀ funfun tó fi pọ́n, àkísà tí ló ń gbà mí ọ́. Màálù tí yóò nírun Ẹlẹ́dùn àlìbalẹ̀ ṣinṣin. Òun ló kúyè bí ó ṣe pín dọ́gba o. Àwọn kan láyé yìí ò máa mọ̀ ní tiwọn. Omi ọ̀fẹ́ la ní la fi ń gbáyé.
Kí ló dé? Kí ló dé tó ń sáré báyìí?
Kí ló ṣe fóònù yín? A ti pé fóònù yín.
Ah, ó ti kú ẹ̀. Kọ́lọ́ ń ṣàánú mi. Bí n bá ṣáàjì ẹ̀ láìpẹ́ kó tó ṣe dé àtìkú tí a mọ̀ pé ó ti kú. Kọ́lọ́ ń ṣàánú mi ní iṣẹ́ náà kí n tiẹ̀ lóró lọ́ra pálásà bátìrì sí ni mo tiẹ̀ tún sọ náà.
Fóònù yín o. Máa charge
Máa máa ṣáàjì ẹ̀, máa máa ṣáàjì ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó mi gan bó ló ti ń bọ̀? Kí ló dé?
Àti ṣọ́ọ̀ṣì ni mo ti ń bọ̀.
Wọ́n ṣe program, kí ló ṣe?
Ṣọ́ọ̀ṣì ibi tí ọmọ yín wà.
Ọmọ mi?
Olùṣọ́bẹ̀ ló pè mí tó sọ fún wa pé ọmọ yín o, pé ó ti ń rọbí lọ́wọ́.
Ah, Olúwa ṣeun, ó ti fẹ́ bímọ. Ó yá, ó yá, mo dúpẹ́ Ọlọ́run, Olúwa ṣeun. Ó ti ń rọbí.
Nǹkan tí ó ṣẹlẹ̀ gangan ni wípé ibi tí ó ti ń rọbí, tó ti ń sọ wípé ah, ó fẹ́ push o, pé ó le fún o, kò yé yín, pé ó fẹ́ push o, pé ó le fún àti kó ṣáà máa fa ọ̀rọ̀ ògùn ṣá.
ó fẹ́ bímọ,
Wọ́n wá sọ wípé bó ṣe bímọ tán báyìí, ó wá ó drop like ó kú.
Ẹ́ ńgbà tí ò ń ṣe kí wọ́n ti ń gbé ọmọ mi ṣe máa kú. Ọlọ́run ní jẹ́ ó fẹ́ bímọ, ẹ̀rẹ́ ti ń rọbí, Ọlọ́run dẹ̀ ti sọ láyọ̀, kí ló tún kù? Ọlọ́run ní jẹ́ níṣó ń bẹ̀, níṣó ń bẹ̀, níṣó ń bẹ̀.
Wọ́n ṣe sùúrù, nǹkan tí a gbọ́ nìyẹn. Ọmọ yín wọ́n sọ pé ó kú ṣáà.
Wípé
Ọmọ ẹ ṣe sùúrù.
Wípé wípé darí, wípé darí.
Màmá ẹ ṣe sùúrù.
Ọkọ
Màmá ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù, màmá ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Tálọ́kọ̀.
Màmá ẹ ṣe sùúrù.
Ẹ gbà mí, wọ́n ti tán, wọ́n tán, wọ́n tán, ẹ gbà mí o. Mo gbọ́dọ̀ kú, ọmọ mi gbọ́dọ̀ kú, ọmọ mi gbọ́dọ̀ kú. Tinúọlá, Tinúọlá, Tinúọlá. Ah, má ṣe o, ò bá mi sọ báyìí, ò bá mi sọ báyìí. Ìrìn àjò yìí kúrú, ìrìn àjò ẹ̀yìn ti yá jù, ó ti yá jù, ó ti yá jù. Olúwa, wà dọmọ méjì sí mi lágbádá. Ó sọ pọ́jà wàràwàrà ló wá ná. Ó sọ fún mi pọ́jà wàràwàrà ló wá ná ó, Tinúọlá. Ah, ọjà yìí ti yá jù tó wá sáré ná. Mo ṣe mo máa dúró dè mí dálé ní. Mo ṣe ní bàtàlẹ̀ ló máa jẹ́ fún mi. Ah, Tinúọlá, mo lọmọ ṣe fi ṣọmọ. Òótọ́ ló dọmọ sí mi nígbà yà. Àwọn eléyìí kan tó dẹ́gbà ń kọ́, báwo mo ti fẹ́ tọ́ wọn, bó mo fẹ́ dúró kọ́, àmọ́ ìfẹ́ tọ́ wọn.
Iṣẹ́ olúwa lápá mi tí màá fi tọ́ wọn. Ṣọmọ ọmọ tí ẹ dàbí ọmọ ní, ṣọmọ ọmọ dàbí ọmọ, ṣọmọ ọmọ dàbí ọmọ.
Ẹkún tẹ̀ sùn yóò ní kó jí màmá, ẹ jókòó.
Ọkọ mi ẹrú òkè mọ́ ló fà. Ó sọ fún mi pé ó ṣe máa rí rèé o. Ó sọ fún mi pé máa yá báyìí o. Eléyìí yá jù. Ọjà wàràwàrà lọmọ yìí náà. Ọjà wàràwàrà ló wà náà.
Ẹ rọra rò, ẹ rọra rò kí ẹkún yìí má tún lọ fà kàn mí sí yín lára. Ìgbà wo lẹ fẹ́ rò dà? Bá ṣe kọ́ nìyẹn, ẹ jẹ́ ká gbà fọlọ́run pé àmúwọ́ Ọlọ́run ni. Ṣẹ́rí gbogbo wa inú ọkọ̀ la wà, ọkọ̀ ayé ni gbogbo wa wà. Tá bá ti dé bus stop wa báyìí, gbogbo wa la máa bọ́lẹ̀.
Bus stop.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i.
Ìwé tinú ọ̀làdé bus stop.
Ààrẹ tí kú ṣe ìyá mi.
Tinú ọ̀làdé bus stop ló ṣe wọ́n wọlé.
Ẹ rọra rò.
Látẹ̀yìndọ̀là ó jù bẹ́ẹ̀ lọ. Bọ́tẹ́ bá ní kẹ́ máa ronú kó má tún fa nǹkan míì sára yín. Ẹ ṣáà ní sùúrù. Àwọn tó fi sílẹ̀ fún yín, Ọlọ́run á jẹ́ kó bá yín kalẹ̀.
Àmín.
Ọlọ́run máa ṣe.
Àmín.
Àṣẹ̀dá ló kú
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹni bá ní kò dùn ún, kóun náà nà tiẹ̀ pa.
Òun ló dára.
Ṣé ẹ wá láwọn tó kùn lẹ̀ fún yín? Ọlọ́run á jẹ́ kí wọ́n dìgbò wọn dìgbà fún yín lágbára Ọlọ́run.
Tinú ọ̀làdé bus stop.
Fi mí dára ire láyé mi ẹlẹ́dùnwà, áńgẹ́lì mi dá o.
Ṣé kò sẹ́ni tó ń ṣàṣedànù? Tó máa ń ṣàṣejèrè ni. Màmí ẹ láyé mi, kò yé mi. Màmí, ẹjọ́ wo la fi tó gbogbo léyìí tí? For how long? Màmí.
Èmi náà mọ̀ ẹ́ pé kò yé ẹ ló ṣe ṣojú bẹ́ẹ̀ yẹn. Sórí ìgbà mi téèyàn bá kọ́ bẹ̀rẹ̀ òwò kan, pàápàá jùlọ òwò tí èèyàn mọ̀ ń pa ẹ̀, ó ṣe ó bá ṣe ọkọ bẹ̀rẹ̀ náà ló ṣe ọkọ máa rérè, àkọ́kọ́ ṣàṣedànù torí wípé kò mọ̀ nípa òwò yẹn tó fà á nìyẹn. Ṣùgbọ́n tó bá farabalẹ̀, tó bá yá, á bẹ̀rẹ̀ sí rí èrè.
Màmí, nítorí ẹni àṣírí mi ẹ̀ pàtàkì ọkọ bẹ̀rẹ̀. Màmí, ayé yóò ní ìtumọ̀. Ẹ̀wọ̀n ikú kan yá ju gbogbo ayé tá a lè mú yìí lọ, bàbá ti sún mi.
Ọkọ mi, ikú kọ̀ọ̀kan ló parí, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe sùúrù. Ọ̀rọ̀ ọkú yìí má fi sí ẹjọ́ yìí náà rí mi torí tí mo ń ṣe wàhálà. Má fọ̀rọ̀ kú sí àwa tá a ṣàṣedànù àmọ́ ṣàṣejèrè lágbára Ọlọ́run. Ẹni kú fún mi lágbára Ọlọ́run. Tí n bá ti ń rí ọkàn mi balẹ̀.
Mami! Àǹtí mi, àǹtí mi.
Kí ló ṣe? Ọkọ mi, kí ló tún dé? Kí ló ń wá kiri báyìí? Ní sùúrù. Ẹ wá jókòó, wá jókòó, jókòó ọkọ mi. Kí ló ò tí ì lè bẹ́ẹ̀ tán? Ní sùúrù, ọjà, ọ̀yà, sùúrù.
Mo ti jókòó dáadáa.
Kí ló dé? Bó ló tún lọ? Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Mo ṣubú ní ẹsẹ̀ mi.
Ibo ló tún ti ṣubú? Ẹ wá gbà mí.
Ṣé bí mo sọ fún yín pé tẹ́ bá ti fẹ́ jáde kẹ́ máa gbé mi?
Báyìí ọkọ mi.
Kí ló dé ìṣe báyìí náà?
Wò ó, ohun tó máa ní sùúrù. Lọ bá mi fún mi léná kí n bá fi wọ. Ṣáà jókòó fẹ̀yìntì ọkọ mi, fẹ̀yìntì. Jókòó, mo mọ̀ pẹ̀lẹ́.
Atẹ́gùn òjò tí mo gbọ́ òun ló jẹ́ kí wọ́n pé kí n tètè máa bọ̀ nílé.
Mi ò bá dẹ̀ ní sùúrù kó o pa àbúrò ẹ̀ kó wá mú ẹ. Ẹ́ mi náà ṣá wà lé. Jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n jẹ́ ká àbúrò ẹ̀ dé kó tiẹ̀ fún mi wọ̀ náà. Bóyá tá à ń sọ tó gbé wá sùn mí báyìí. Ó dùn ẹ̀ ń bá ti wọ̀ ní ìsìn ó máa lọ́kàn mi. Ìyá pàbọ̀ èwo nù ẹ̀.
Ó dùn mí mà.
Ṣe lè kí n má fọwọ́ Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, tó bá ti dé nísìn ó máa bẹ́ẹ̀ wọ̀, ṣùgbọ́n pẹ̀lẹ́ ọkọ mi kò ní eléyìí ni àbí ṣé eléyìí ni?
Ó dùn mí. Méjèèjì.
Méjèèjì. Ah, mo ti ní má bá mi báyìí. Ó pẹ̀lẹ́, Nǹkan ò ní ṣe yín lágbára ọlọ́ọ̀bà. Àbúrò ẹ̀ tí lọ́ba mi gbé wọn náà máa pè mí náà ṣá wà nílé. Wọ́n dẹ̀ pè mí lọ. Ọ̀tọ̀ ní tá à ń sọ lọ́wọ́ tó ní tí wọ́n tún gbé ní báyìí. Pẹ̀lẹ́, mo ti gbọ́ ọkọ mi, mo ti gbọ́. Pẹ̀lẹ́, jẹ́ káàbúrò ẹ̀ gbé mi dé. Jẹ́ kí n wo rọ́ọ̀bù pàápàá náà àbí ẹ̀ ipa kíní tí mo máa fi pa yín lẹ́sẹ̀ yẹn náà. Jẹ́ kí n wò yẹn náà.
Nígbà mìíràn àtúnṣan dá fi mí dára ire láyé mi.
Ah, Tóyìn, báwo ni?
Áńgẹ́lì mi dá.
Báwo lára mọ́mì?
Àdúrà bákan náà ṣe ni. Kódà ó ti sún, ó ti débí, ó ti ń pin mí lẹ́mìí. Wọ́n ní wọn lè discharge wọn láì jẹ́ pé mo rówó. Mo ti ẹ̀bẹ̀ wọn, mo ní "Ah, ọ̀dọ̀ yín mo ti ń ṣiṣẹ́, ẹ máa yọnu salary mi." Wọ́n ní ṣé bàbá mi ló ní iléeṣẹ́ wọn.
But you're a staff now. Ó yẹ kó wà considerate now. Ah, that's not fair.
I'm tired.
Okay, má ronú ṣùgbọ́n you don't have to think about it. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé màá send 300,000 sí ẹ. Wàá san 250 yẹn so that wọ́n á lè discharge money. 50,000 tó wá kù wàá fi ra nǹkan díẹ̀ díẹ̀ sílé or tẹ́ bá need any other thing.
Àdúrà tún máa transfer owó sí mi kí n fi gbé mọ́mì kúrò lọ hospital. Àdúrà, kí ló dé? Kí ló dé? Ṣé mi nìkan ni? Kí ni mo ṣe fún tó fi ń ṣàdúró yìí fún mi? Kí ni mo ṣe? Ìwọ ló ń bọ́ mi, aṣọ, bàtà, everything ọ̀rọ̀ mi ò dẹ̀ sún. Àdúrà, òkè òkè ló máa máa lọ.
Àmín.
Givers shall never lack. Àdúrà ò ní lack.
Àmín.
Ah! Àdúrà ò ṣe.
Ah, no, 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 come on now. You're my friend. Ah, what are we friends for? Tí n bá lè help ẹ. Come on now.
Gbé àjàgà yóò gbé kúrò.
No, now, your mom is my mom, okay? Don't worry. Owó mi òun náà owó tiẹ̀ ní àjọ máa ná náà ni. Tó bá ti dálé, màá bẹ send 300,000 tí bá ti délé tí mo ti settle dáadáa lálẹ́. Màá bẹ send 300,000. Má kì í ṣùgbọ́n. Má worry. All right now, so ṣé o máa padà lọ síbi iṣẹ́ ni àbí alpha? You're happy. I understand, no problem. Bá mi kí mọ́mì tó bá dọ́dọ̀ wọn.
Sí wàhálà.
All right then. Bye.
Sister mi, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, sorry. Ah, ẹ pẹ̀lẹ́, sister mi, sorry. Ah. Ẹ máa rọ́jú ni, ẹ pẹ̀lẹ́.
Ó ti dá.
Ẹ pẹ̀lẹ́, rọ́jú náà, ẹ pẹ̀lẹ́. Ah.
Ó ti dá o. Ó ti dá. Ìyẹn náà ti dá bẹ́ẹ̀. Ó ti dá.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ṣé ti tó báyìí? Ṣé tó ẹ pẹ̀lẹ́, rọ́jú ni sister mi. Ẹ rọ́jú ni. Tóyín náà ni mò ń ṣe, ẹ pẹ̀lẹ́.
Ṣe. Ṣe.
Yes. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Màmí wa ń kọ́ báyìí. Báwo ni màmí máa dé padà? Ebi ń pa mí. Ebi ń pa mí, ó ti ń pẹ́.
Sister mi. Àtijọ́ tí mo ní màámi bá lọ fẹ́mi àti.
Ṣóǹkẹ́ ni? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Mi kí sister mi. I'm fine.
Má sunkún wa. Mo lè mú mọ́ra, aràn inú mi kàn ń já mi jẹ ní ṣùgbọ́n.
Ẹgbẹ̀rẹ̀ mọ́mì máa dé sí.
Ebi ò tiẹ̀ pa mí mọ́, mo kàn sọ bẹ́ẹ̀ náà ni kò kí ṣe kò pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ti mú ìpele.
Jọba sunkún mọ́.
Ti gbọ́.
Orí mi ló ṣe wá àánú eré ni mò ń bẹ ṣe, ebi ò pa mí.
Màmá, ẹ tí ẹ ní tìjú rárá. Kí tún tà mí fún yín, mo lẹ ti gbọ́ tó ti ń ṣerú ẹ̀, eléyìí tẹ́ jẹ sílẹ̀ nǹkan ẹ̀ tí sanwó ẹ̀ tí ní kí n fún yín lé mi.
Èmi náà máa san, máa fún ẹ torí Ọlọ́run ìyá mi. Owó ṣèpọ̀ lọ́ọ̀ mi ni tí bá torí ó máa fẹ́, ṣùgbọ́n tí ẹ̀ ṣì yàn mí nù tẹ̀yìn náà torí kò sí nǹkan kó tèmi àtàwọn ọmọ máa jẹ.
Ẹ kí lè wá fẹ́ kí n ṣe sí báyìí? Ṣé ilẹ̀ dá mi lókòwò ní gbogbo gbà mí ló ti jòrò tán yìí náà? Ojoojúmọ́ lẹ máa wá kí n tà fún yín, kí n tà fún yín. Màmá, ẹ wò, ẹ má bínú, omi nílé ta ilé fún yín o. Màmá.
Ìyá mi, ojú òní tiẹ̀ sórí èmi náà gbogbo ara tí n bá ti rí owó báyìí. Gbogbo ẹ̀ ni mò ń bọ̀ àyànjú lẹ́ẹ̀kan náà lágbára Ọlọ́run bá. Ọ̀dọ̀ ẹ̀ ni mò ń bọ̀.
Mo ti pọ́n yín lé, bóyá kẹ́ wá máa lọ, mi ò lè ta kọ́kọ́ fún yín. Ẹ wá máa lọ màmá, ẹ wá máa lọ. Màmá, Máa lọ. Ah, kí ló dé gan-an? Ẹ fẹ́ lé mi padà sílé ni. A gbọ́dọ̀ ní yín mẹ́ta, kí ló máa kún ṣọ̀bẹ wo gbogbo gbà náà. Màmá, ẹ wá máa lọ. Ah, láàárọ̀ kùtùkùtù.
Màálù tí yóò nírun.
Ó ṣe.
Màmá, ẹ máa lọ, ẹ ṣé, ẹ máa lọ.
Ṣe.
Ògùn ló kúyè bí ó ṣe pín dọ́gba o. Àwọn kan láyé yìí o, wọn máa mọ ṣòro ní tiwọn. Oore ọ̀fẹ́ la ní ta fi ń gbáyé, oore ọ̀fẹ́ lẹ ní tẹ̀ fi ń gbáyé. Ebi yóò pa àwọn kan rí láyé wọn, àwọn kan jìyà lójoojúmọ́. Áńgẹ́lì mi o.
Irú búrẹ́dì rádaràda ọlọ́mọ yìí lọ bá mi rà wá. Ẹ wo bí búrẹ́dì bó ṣe le, torí Ọlọ́run, ẹ wo bí búrẹ́dì bó ṣe le. Adé wá bá mi bí báyìí, mi ò lè jẹ́rú búrẹ́dì báyìí láíláí, mi ò lè jẹ́. Búrẹ́dì wo lè màmá, ẹ má mú búrẹ́dì yẹn, búrẹ́dì yẹn ò dáa, ẹ má mú búrẹ́dì yẹn. Búrẹ́dì yẹn Mi ò lè jẹ́, mo ṣe sọ́nù.
Ẹ jẹ́ mú.
Mo ní kọ́mọ ya Bàsírá bá mi rà wá nísìnyí, ó lè ẹ̀ lè jẹ́ ẹ̀.
Ẹ̀yin ò fẹ́.
Ah, ẹ má mú sẹ́, kò dáa, kò dáa.
Ẹ wo ọkọ mi, ebi ò ní pa ẹ́ o, Ọlọ́run ní febi pa ẹ́. Ebi ń pa èmi àti àwọn ọmọ ọlọ́mọ, kò sí ní ta máa jẹ nílé. Jẹ́ mú, ṣùgbọ́n jẹ́ mú jọ ọkọ mi.
Màmá, ẹ má jẹ, ẹ má jẹ, ẹ jọ. Ṣe rí búrẹ́dì yẹn, ọmọ òṣì tí mo rán ọmọ wa dé wá bá mi. Mo ṣúọ̀ pé búrẹ́dì ó ti tọ́jọ́ 3 lórí igbá wọn kó tó di pé wọ́n ra búrẹ́dì yìí wá fún mi. Tó bá tẹ́ bá dẹ̀ jẹ́, ó lè àfẹ́ tì yín. Ẹ má jẹ, ẹ jọ̀ọ́, búrẹ́dì yóò dáa.
Kò lè ṣe nǹkan kan fún mi, jọ torí Ọlọ́run, jẹ́ ń lọ jẹ́. Kò sí tí àwọn ọmọ ọlọ́mọ máa jẹ. Èmi gan mo ṣe wà, mí tí jẹun alẹ́ àná. Jọ bí mo ṣe rí yìí, ó dàbí pé wọ́n gbé owó fún mi ní. Jọ jẹ́ kí n lọ jẹ́, jọ torí Ọlọ́run, ìyá mi.
Màmá, ẹ má jẹ búrẹ́dì. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ní change lọ́wọ́, ṣé mo lè fún yín kẹ́ sọ búrẹ́dì yìí lẹ̀, kẹ́ fi owó yẹn kẹ́ lọ fi ra nǹkan tẹ̀yìn àtàwọn ọmọ yín máa jẹ?
Ẹ máa jẹ, máa rí jẹ, ẹ ṣé mà.
Ẹ máa manage ẹ ní ẹjọ́. Ẹ bá mi manage ẹ mà.
Ìyá mi, 1,000 ló fún mi. Kò ṣe ìyá mi.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ṣe, ẹ sọ búrẹ́dì yín lẹ̀, kẹ́ lọ fowó yẹn kẹ́ lọ fi wá nǹkan tẹ̀yìn àtọmọ yín máa jẹ. Ẹ má mú búrẹ́dì, búrẹ́dì yóò dáa.
Iye mi, ṣùgbọ́n tó lọ́hùn jọ ìyá mi, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run ni. Ó ti fún mi lówó lóòótọ́, ṣùgbọ́n jọ jẹ́ kí n máa mú búrẹ́dì yìí lọ jọ. O ṣé, o ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé. Olúwa, owó, mo dúpẹ́ Ọlọ́run, Olúwa o ṣé.
Òun ló dára bí aláṣọ, òun ló dára bí ẹlẹ́wẹ́. Àṣekàn bí ọyẹ́, àṣekàn bí òjò, nígbà mìíràn àtúnṣàn dá. Fi mí dára ire láyé mi, Ẹlẹ́dùwà, áńgẹ́lì mi dá.
Láti di ìrọ̀lẹ́ kó mú mi jáde ká lè lọ wá bí tọrọ kọ́bọ̀ tá a máa fi jẹun lọ́la. Ó mọ̀ pé màámi ò lè ṣiṣẹ́.
Àǹtí mi, ẹsẹ̀ ṣì ń dùn yín náà, ẹsẹ̀ yóò ti jìn náà.
Rárá o, ẹsẹ̀ ò dùn mí mọ́.
Irọ́ ló ń pa ọkọ mi. Mo mọ̀ pẹ́sẹ̀ mi ṣì ń dùn.
Rárá màámi, ẹsẹ̀ ò dùn mí mọ́.
Ọkọ mi, níbo ló ti ń lọ pẹ̀lẹ́sẹ̀ tó dùn?
Kò yé mi náà. Nítorí mo sì ń sọ fún wọn pé ẹsẹ̀ yín yìí ń dùn ún. Wọ́n sọ wọ́n yìí sì pé ẹsẹ̀ ò dùn àwọn. Ẹsẹ̀ ń dùn yín, sister mi. Ẹ lè lọ síbi kankan.
Kí má parọ́, ẹsẹ̀ mi ṣì ń dùn.
Ẹ kí ló wá fẹ́ bá káàkiri fún?
Kí lè wá kiri?
Pé ẹsẹ̀ ń dùn tó ló fẹ́.
Kí lè wá kiri?
Mummy, èmi rò pé ẹsẹ̀ tó ń dùn mí tí mo fi ṣèṣe, ó ní nǹkan tọ́lọ́run fi ṣe náà ni. Bó ṣe ń dùn mí sí i, tí n bá jáde, òun làwọn èèyàn fi máa ṣàánú mi, tó fi máa fún mi lówó sí, tá fi máa rówó jẹun.
Ẹ́ Kí lẹ fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni màámi. Ká lè rówó jẹun.
Ẹ fẹ́ lọ tó bàbá rà. Ah!
Ẹsẹ̀ yóò ti dùn náà. Tẹ bá tún lọ sí nǹkan mi bá tún ṣẹlẹ̀ gan. Sister mi, èlé lọ bí kankan sí i o.
Ayé wa ilé tí mo wá yìí. Àwọn ọmọ mi fẹ́ lọ tọrọ bàrà.
Bẹ́ẹ̀ni náà.
Ẹ jọ̀ọ́, kí mo wá gbélé ayé ṣe. Lójú ẹ̀mí mi.
Bẹ́ẹ̀ni ló jẹ́.
Ọmọ mi máa tọrọ bàrà.
Ó ti ń jẹ́ kí màámi máa sunkún.
Kó máa yàjẹ́ sí lọ́dọ̀ ẹlẹ́dàá mi. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí mo gbélé ayé ṣe? Ọmọ mi fẹ́ lọ tọrọ bàrà.
Mẹ́wàá ń ṣẹlẹ̀
Èmi dé, mi bá mi.
Ó yọ ìrẹ́wà lọ́wọ́ mi.
Ẹnìkan ló máa mọ̀ o. Ọ̀rọ̀ ayé kò máa yẹ nìkan
Ẹsẹ̀ mi ti nǹkan tó lọ fi ṣe.
Ṣàánú mi, ṣàánú mi.
iye. Ìṣòro láyé mi mi ò fẹ́.
Ọkùnrin oníbàárà lójú ẹ̀mí mi ni mo wá.
Áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi ò dà o.
Yeah, come in.
Àǹtí Àdúrà, káàárọ̀.
Ah, Tọ́pẹ́, báwo ni?
Báwo ni night yín?
Fine, fine. How was yours?
Àdúpẹ́. Ẹ mo ní kí wá béèrè lọ́wọ́ yín pé kí lẹ máa like fún breakfast.
Bread, egg and tea will be okay.
Okay.
Yeah. Ìwọ ńkọ́?
Nǹkan tó bá ti jẹ náà lèmi náà máa jẹ.
Ah ah. Nǹkan tí bá ti jẹ bí ti báwo. Ah ah, no now. Oníkálukú ló ní choice títí ẹ̀. So nǹkan tó bá wẹ̀ kó jẹ ni kó jẹ.
Okay. Ẹ máa lọ béèrè lọ́wọ́ mọ́mí àti àǹtí Mọ́tọ́lá nù pé kí ló fẹ́ jẹ.
Ẹ́ àǹtí Mọ́tọ́lá. Jọ ń torí Ọlọ́run fi Mọ́tọ́lá sílẹ̀. Má worry. Kò ṣe bread àtẹyin fún èmi àti mọ́mí. Má bí wọn, mo mọ̀ pọ́n máa like bread àtẹyin.
Okay.
Kò bá wa ṣe. Thank you.
Yes, ma'am.
Yeah.
Ojú inú ojú ìta kò ní fọ́ o.
Ayé tí gbogbo ẹ̀dá ń gbẹ́nu ẹ̀ o.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run o.
Àmọ́ kò sẹ́ni tó yeye o.
Ọmọ aráyé ò ní sọ yín sínú òkùnkùn o.
Kò sẹ́ni táyé o.
Ojú tẹ fi rí ò ní fọ́ o.
Gbogbo ẹ̀dá tó wá sáyé ni ó ní ìṣòro kan tàbí kejì o.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ọlọ́run ní gbójú lọ́wọ́ yín. Ọmọ aráyé ò ní sọ yín sínú òkùnkùn o.
Àmọ́ ìṣòro tó ga jù mí lọ máa jẹ́ rí láyé mi o.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí yín tẹ̀mí ní lè ṣe nǹkan tẹ́gbẹ́ yín ṣe kò ní ṣẹlẹ̀ sí yín o.
Ẹ ṣé sà, ẹ ṣé, Ọlọ́run á
Máa ń fàyẹ̀ dààmú mi
ẹ bọ̀dá kan ló
Ẹ ṣé o.
o.
Ọkùnrin ni.
Ẹ ṣé o bọ̀dá.
Máa ń fàyẹ̀ dààmú mi o.
Ayé ò ní gbójú lọ́wọ́ yín, a dúpẹ́ o. Èmi ò ní pa yín o.
Máa ń fàyè dààmú mi o.
Ẹ ṣé sà, ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé, a dúpẹ́ o.
Ẹlẹ́dùà o. Ah!
Ọmọ aráyé ò ní gbójú lọ́wọ́ yín.
Iṣẹ́ ni máa ń ṣọ̀ funfun tó fi pọ́n akísà tí ló ń gbà
Ojú tẹ fi rí ò ní fọ́ o.
Ẹ ṣé gan, ẹ ṣé ọ̀nkú o, á dáa fún yín, ẹ ṣé.
rí ọ.
Ọkọ, ẹ ṣé o. Ọkọ, ẹ ṣé o.
Mọ́mì, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Màálù tí onírun
Mọ́mì, ẹ ṣé o. Mọ́mì,
Ẹ ṣé gan mà,
Ẹlẹ́dùà
ẹ ṣé mà.
Ọlọ́run á gbàdúrà yín mà, ẹ
nígbàlẹ̀
Ọlọ́run á
ṣé.
ṣinṣin.
gbàdúrà yín mà ojú.
Ògùn ló kúyẹ́ bí ó ṣe pín dọ́gba o.
Ojú inú ojú ìta yóò ní fọ́ o. Ọmọ aráyé ò ní sọ yín di bẹ́mi ṣe dà báyìí o.
Àwọn kan láyé yìí o, wọn ò máa mọ̀ ṣòro ní tiwọn.
Ṣáà ní wá wá bì kan.
Oore ọ̀fẹ́ la ní ta fi ń gbáyé,
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Àti ẹ̀ ti pawó díẹ̀ náà, ti pawó díẹ̀.
oore ọ̀fẹ́ lẹ ní tẹ̀ fi ń gbáyé. Ebi yóò pa àwọn kan rí láyé wọn, àwọn kan jìyà lójoojúmọ́.
Ọmọ aráyé ò ní gbójú lọ́wọ́ yín o.
Áńgẹ́lì mi o.
Ojú tẹ fi rí ò ní fọ́ o.
Ẹ wo, ẹ bọ́ síta, ẹ bọ́ síta ń bí báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà mò ń bẹ̀, ẹ ní sùúrù landlord, ẹ ní sùúrù.
Ẹ̀bẹ̀ wo lẹ́ ń bẹ̀ mí gangan báyìí?
Ẹ máa gbọ́, kí kú ṣe pé òun èmi náà mímọ́ mọ̀ ipa ẹ gbìyànjú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wò, ẹ ṣàánú mi. Mo fi sọ́kàn gidi, ẹ jọ̀ọ́, ẹ kàn ní sùúrù díẹ̀ sí fún mi báyìí lókù. Ẹ máa rí i pé èmi náà gbìyànjú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Màmá, mo ti gbìyànjú fún yín tó.
Sá. Mo mọ̀, èmi náà mọ̀.
Actually, mo ti ṣe more than nǹkan tó yẹ kí n ṣe. Gbogbo ilé yìí, owó tí mo fi maintain ẹ̀ kò kéré. 3 years and a half lówó tẹ́ jẹ.
Mi ò jiyàn.
Mo ti yọ̀ǹda ẹ̀ fún yín kẹ́ máa mú lọ. But nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo fún yín lóṣù 6 péré kẹ́ kó oògùn kan yín jáde kúrò ní.
Má tiẹ̀ sàn. Ẹ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe ìyà torí Ọlọ́run.
Màmá, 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 ẹ fún mi lọ́rọ̀ sọ.
Kò síbi tèmi àtàwọn máa lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe ń kúnlẹ̀ fẹ́lẹ́dàá yín, ẹ jọ̀ọ́.
Ẹ fún mi, màmá, ẹ fún mi lọ́rọ̀ sọ.
Ẹ mò ń gbọ́, mò ń gbọ́.
Ẹ fún mi lọ́rọ̀ sọ. Now, ẹ bá kó ẹrù yín 6 months ẹ kó jáde, kò ní sí wàhálà.
Ah,
Ṣùgbọ́n tí ẹ bá ṣe bẹ́ẹ̀,
ah, ẹ má ṣe yẹn.
àfàìmọ̀, àfàìmọ̀, àfàìmọ̀.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ máa gbọ́, ṣùgbọ́n irú ẹ má ṣe yẹn, ẹ jọ̀ọ́ torí máa wá owó yín, máa wá, máa sáré.
Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. I don't want to see you here again after 6 months. Ṣó ti yé yín, màmá?
Ẹ má jẹ́ ká ṣe yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wò ó, orí ìkúnlẹ̀ ni mo wà, mo kúnlẹ̀ fẹ́lẹ̀ dá, ẹ má wá owó yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, oṣù 6, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kó sí kí ló lèmi àtàwọn ọmọ ọlọ́mọ máa lọ oṣù 6, oṣù 6. Ah, ẹ̀sìn dé, bó mo fẹ́ lọ báyìí, tó mo fẹ́ pè oṣù 6. Ah, Ó bá tán, mo fẹ́ lọ. Ọlọ́run ò máa rí mi.
Mommy, ìjọba, mo ní ₦10 million.
Hey, Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́, kí láyé wá dà báyìí? Ẹ̀yin mọ̀ sí tẹ́kù tí ẹ fẹ́ wo ìlà tó ń kọ́. Ẹ tí ẹ fẹ́ mọ̀ bó ṣe tóbi tó, bó ṣe wúwo tó, ẹ kò máa là mọ́lẹ̀ ní gbà. ₦10 million ló kọ́ ló wá sọ fẹ́ẹ́ bí ìgbà tó nídìí ₦10,000. Àdúrà. Ah, hey. Ó dà kó kí lè fẹ́ fi ₦10 million ṣe?
Mo ṣe rántí pé mo bá yín discuss ọ̀rọ̀ business kan. Àwọn ni mo fẹ́ lọ fún.
Yeah, mo rántí pé bàbá mi sọ something like that. But ṣo ti ṣe findings ẹ̀ dáadáa lórí business ẹ̀?
Bẹ́ẹ̀ni.
You know everything about it?
Yes, ma, I've done my assignments, yes.
And you're so sure of it?
I am.
Torí ó ń déwájú, ó ń dọjọ́, ó ń dẹ́yìn ìgbà sọ. Tẹ bá lọ, tẹ bá bọ̀ ṣe lè máa ní ẹ mọ́ mi kí nǹkan kìíní kan. Actually, business yẹn mi ò mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀, wọ́n gbá mi, wọ́n.
No, ẹ ní gbọ́ story mi.
Okay. Okay, like how soon do you need it?
I need it by next week.
Next week. Oh, jẹ́ ká máa wo between Tuesday and Wednesday.
Oh my God, Mommy. Thank you so much, Mom. Thank you. I love you. Thank you.
I love you.
Mom, what about my own car?
Ah. Ṣo ti ń jealous nìyẹn? Tó ti ń sáré bèrè mọ́tò.
Tẹ́lẹ̀ ńkọ́? Well, if you are getting 10 million from Mom, I should get a new car too. And I've told her before.
Auntie Motola, this car that you're talking, you have a car, right?
Yes.
You have one.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí pé eléyìí tó ń lò yìí, ìgbà wo la ṣe?
Ẹ jọ̀ọ́, ìgbà wo lára?
6 months.
Okay.
Yes.
So 6 months yẹn, ó ti wá pẹ́ jù. Àbí ó ti lò ó gbó? Àbí báwo?
Mom.
Ṣé six six months la máa fi lo car nínú ilé yìí?
Mommy, ó ti pẹ́ now, ó ti pẹ́. I need to change it.
Owó ni, owó ló ń ṣe. Owó, mo mọ nǹkan tó ń ṣe, owó ni. Owó ló ń ṣe. Ìgbà tó ti rí tí ẹ̀gbọ́n ẹ̀ tó ti béèrè fún ₦10 million tí mo ti ní màá fún yín, òun ló ṣe bí wọn náà fẹ́ change car. Ẹ máa wá ṣe ní jẹ́jẹ́. Kí ni mo wí? Ẹ máa ṣe lẹ́nu kọ̀ọ̀kan.
Ní jẹ́.
Ìkọ̀ọ̀kan báyìí là ń yọ sẹ̀lẹ̀ kù. Do you get? Tá a bá ti yanjú ọ̀rọ̀ business tẹ̀gbọ́n ẹ̀ tán, then àwọn bá ṣe fẹ́ change car tiẹ̀.
Hey, thank you, Mommy.
Báwo ni?
Mọ́mí, owó tẹ kó fún mi nígbà tí mo débi, ṣe ló ń kó pòlí tí ìwà wọn jiyàn.
Oh, yes.
Àmọ́ wọ́n ti gbà á lọ́wọ́ mi.
Má bínú. Èmi ni mo yọ nínú owó yẹn. Èmi mo yọ nínú. Ó yẹ kí n ti ṣàlàyé fún kó tó di pé kó lọ. Àti ọ̀rẹ́ yín tá a lọ ní last week Yétúndé
Ti Yétúndé.
Barnabas.
Yes. Ibẹ̀ ni mo ti yọ owó tí mo Èèyàn lè díbẹ̀ yẹn náà kórí ẹ̀ máa wù.
Ẹ náwó, mọ́mì.
Àwọn ọmọ yẹn náà náwó.
Yeah.
A gbọ́dọ̀ náwó fún wọn padà. Wọ́n gbìyànjú, ọkọ ẹ̀ ń gbìyànjú. Ó gbìyànjú, ó gbìyànjú. Má bínú. So ibẹ̀ ni mo ti yọ. Ṣé ó ti yẹ? But mo ti bá wọn sọ̀rọ̀ ní báǹkì tó wọ́n ti pè mí. So màá mọ bí màá ṣe máa lọ.
Ṣé kò ń ṣe pé o fẹ́ lọ dáná ṣá?
Rárá, mo ń fọ àwọn nǹkan lọ́wọ́ kan tó lọ.
Ìwọ bẹ̀rẹ̀ nìyẹn náà ló ń dá.
Better.
Ah, ah, kí ló ṣẹlẹ̀?
Thank you, Mommy. Thank you. I love you.
I love you too, princess.
Thank you, Mommy. I love you, Mommy.
You are not getting cash.
I'm getting car.
Mo tiẹ̀ ń wò pé bí a tó bá di next month, bí a kí gbogbo àkàṣe lọ sí
Dubai.
Kí lè
Jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣe, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ ṣàánú wọn lọ́dẹ, ẹ jọ̀ọ́, kò síbi tá a fẹ́ lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sister mi ò ríran, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú èmi àti grandma àti sister mi, ẹ jọ̀ọ́.
Irú ẹ̀bẹ̀ òṣì wo gangan ló ń bẹ̀ mí? Owó ọdún 3.5 ni mo fún yín pé kẹ́ kẹ́rù yín kẹ́ jáde.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ah! Wo, mo mọ̀ wípé ẹ lè rí owó láti gbalé mìíràn.
Ah, daddy, ẹ jọ̀ọ́.
You can go to any of the shop àbí under bridge, kẹ́ kó ẹrù yín jáde ńlé, kẹ́ lọ wábi tẹ́ bá máa sùn.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run.
Ta ni daddy ẹ gan? Excuse me, sórí ẹ̀yin àti ìṣẹ́ ẹ ti jọ múlẹ̀ papọ̀. Ẹ lè rí bí ẹ ṣe máa ṣe tí ẹ lè fi ní kankan tẹ́lẹ̀ máa ní lárí. Please don't further disturb me. Mo ti sọ fún màmá yín, ẹ lọ wá ilé. 6 months yẹn péré ni mo lè fún yín and nothing more.
Ẹ jọ̀ọ́ sà, síbi tá a fẹ́ lọ, ẹ jọ̀ọ́.
Dọ́gba o, àwọn kan láyé yìí o, wọn máa mọ.
Àwọn tíṣẹ́ ti bá múlẹ̀ gbogbo wọn yìí can't even do anything.
Omi ọ̀fẹ́ la ní ta fi ń gbáyé, omi ọ̀fẹ́ lẹ ní tẹ̀ fi ń gbáyé. Ebi yóò pa àwọn kan rí láyé wọn, àwọn kan jìyà lójoojúmọ́. Áńgẹ́lì mi o.
Ọkọ mi, má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Àbí kí ló wá fẹ́ kún àsùn dá báyìí torí Ọlọ́run? Ẹ ṣùgbọ́n ẹ ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn ni.
Mami, ṣé ọ̀rọ̀ mi ò tó ẹkún ni? Mami, nǹkan tó ń ṣe mí yìí ó tó ẹkún, ó ju ẹkún lọ. Ẹ̀dùn ọkàn ló máa ń jẹ́ fún mi ní gbogbo ìgbà tí n bá ti rí ipò tí mo wà. Torí ká ní pé kì í ṣe pé mi ò fọ́jú ni. Mami, ń bá jáde síta, ń bá lọ ṣiṣẹ́.
Ọkọ mi, má dára ẹ lẹ́bi, wọ́n kò ló lẹ́bi. Má dára ẹ lẹ́bi. Ẹjọ́ ẹ̀kọ́ ń bọ̀ mọ́ ọmọlẹ́jẹ́ sí mi. Ìlérí tí mo dẹ̀ ṣe fún ìyá yín ní pé màá tọ́jú yín. Mo ní màá tọ́jú yín. Èmi ló yẹ ṣojúṣe mi lórí yín. Mi ló yẹ tọ́jú yín. Lẹ́yìn náà bá dẹ̀ dàgbà, ẹ bẹ̀rẹ̀ sí ṣe fún mi jẹ. Ṣùgbọ́n owó ní tòun bá sí ilé, ẹnì kankan má dábàá lẹ́yìn. Ìbò owó ló jẹ mí yà. Owó ni ò jẹ́ kí n rí mi tọ́jú yín. Láwọn ọmọ ọmọ mi wá di ètò ń tọrọ jẹ, tọrọ mu, tó ń tàràkà kó tó jẹun. Ayé wo ni mo wà lọ?
Mami.
Ayé wo mo wà? Ayé wo mo wà?
Mi ò kì í ṣe ọmọ ọmọ yín. Bẹ́ẹ̀ náà ni Dárasími ò kì í ṣe ọmọ ọmọ yín. Màmí àti sọ fún yín pé kẹ́yìn máa pè wá lọ́mọ ọmọ yín mọ́. Ọmọ la jẹ́ sí yín.
Mo gbọ́, mo gbọ́ fọlọ́.
Ẹ má sunkún mọ́, a máa ṣọ́ fún yín.
Mi ò sunkún mọ́ ọkọ mi. Mi ò sunkún mọ́ ọ.
Ẹ má sunkún mọ́.
Ẹ ọkọ mi, káàbọ̀.
Káàbọ̀ Dára.
Ẹja bá kàn.
Báwo níbi tó lọ?
Ọkọ mi, ẹ.
Kí ló ṣẹlẹ̀? Báwo lọ̀hún?
Màmí, sister mi, ọ̀dọ̀ bàbá tí mo lọ.
Ẹ́ mo ń gbọ́.
Ẹ wò, pàbó ló já sí o.
Ó bẹ́ dáadáa ni.
Màmí,
Òkúnlẹ̀ kò bẹ́.
ẹ mọ̀ mí, ẹ jẹ́rìí mi. Ẹ sí bíbẹ, àmọ́ ẹlẹ́dàá yẹn àti sister mi wà ń bẹ̀. Mo bẹ̀ bàbá, mo bẹ̀ wọ́n, mo fi Ọlọ́run tó dá ayé àtọ̀run bẹ̀ wọ́n. Àmọ́ wọn ò dá mi lóhùn o, níṣẹ́ ló lé mi bí ajá, bíi pé mi ò tiẹ̀ kí ń ṣèyàn. Wọ́n kí mi, wọ́n kí ìrandíran wa. Wọ́n sọ̀rọ̀ sí mi débi pé a ti báṣẹ mulẹ̀ pé ìran wa ò lè rí jẹ mọ́. Màámi, ó ti sú mi, kò sí bí mo ṣe bẹ̀ wọ́n o. Wọ́n lé mi bí ajá bíi pé mi ò kí ń ṣèyàn.
Lọ́rọ̀ kan kò gbà ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Wọn ò gbà màámi. Màámi, wọn ò gbà.
Ó ti tán. Kí ló tún kù?
Abẹ́ bíríìjì yá o, kí ló tún kù?
Màmí.
Mo fẹ́ kó lọ bọ́lá fẹ́ lọ.
Ó kù.
Ah, síbo?
Màmí, ó kù. Nítorí ṣé rí Ọlọ́run tó ń bẹ lókè yìí kò kí ń ṣe ìkà. Ó dẹ̀ fi ràn mí pé dáradára níbi tó mú wa lọ. Èmi dẹ̀ ń gbàdúrà sí Ọlọ́run tó dá ọ̀run àti ayé ní pé àdúrà tá à ń ṣe lọ́sàn-án lóru, ibi ayọ̀, ibi ọpẹ́ ló máa já sí.
Mommy.
Yes, darling.
Anytime tí èmi àti àbúrò mi tá bá rántí pé ẹ̀yin ni ìyá wa, ẹ̀yin lẹ bí wa sáyé, inú wa kàn máa ń dùn ni nítorí pé ìyá téèyàn fi ń yangàn lẹ jẹ́. Ah, mommy, ìyá ni yín o, and we are so blessed to have you. We are happy that you are our mother. Tá bá tún tún ilé ayé yìí wá, ẹ̀yin ló máa wù wá ká tó fi ṣe ìyá. Àwa náà dẹ̀ wá fẹ́ ṣèlérí fún yín nísìnyí wípé gbogbo nǹkan tó máa fi ń tọ́jú àwọn òbí ẹ̀, tó fi ń tọ́jú ìyá ẹ̀, la máa fi tọ́jú yín. Mommy, we are lucky to have you.
Ah.
And we also want to promise you that we will make you proud. A máa jẹ́ káwọn ìyá tó kù kọ́ máa wò pé ah ah, how I wish kó jẹ́ pé mi mo bí àwọn ọmọ méjèèjì.
Ah.
Tọ́jú yín. Thank you for all the love, the care, the attention, everything that you do for us. Thank you, ma. We love you.
Yeah, we love you, mommy.
Thank you. Thank you. Thank you. Tó máa ń sọ wípé ta ni abiyamọ tí inú ẹ̀ dùn jù ní gbogbo àgbáyé lẹ́nu, èmi ni. I am so, so lucky to have the two of you. I am blessed to have you. Ọ̀tọ̀ ní kéèyàn bímọ, ọ̀tọ̀ ní kí ọmọ máa dùnyàn nínú, ọ̀tọ̀ ní kọ́mọ fi òbí lọ́kàn balẹ̀. Ẹ̀yin méjèèjì, ẹ̀ ń dùn mí nínú lójoojúmọ́, ẹ̀ ń fi mí lọ́kàn balẹ̀, ẹ̀ fi ìgbà kankan ẹ̀ fi bà mí nínú jẹ́, ẹ̀ ṣera yín lọ́mọ ìyá Àwùsá. And gbogbo nǹkan tí mò ń ṣe yìí, mo ń ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí abiyamọ ni. Mi ò ní choice. I just have to do it. I have to take care of you too. So ẹ nígbà tí máa dúpẹ́ lọ́wọ́ mi àbí nǹkan kan. In fact, èmi gan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ìgbà fún ìdùnnú àti ayọ̀ tẹ́ ń fún mi lójoojúmọ́. Àdúrà tí mo wá ń gbà ni pé kọ́lọ́run bá ọlọ́jọ́ tòní kó bá mi dá yín sí, kẹ́ túbọ̀ dàgbà jù báyìí lọ lójú ẹ̀mí mi, kẹ́ dirún kẹ́ digba, kí má fi yín ṣàwátì lọ́jọ́ ìgbéyàwó yín báyìí. Ah, hey. Lọ́jọ́ ìgbéyàwó yín kí n lè dábìrà tó wù mí, kí n yan fandafanda lọ sọ́tún. Ọ̀rẹ́ yín tẹ ló ṣe wedding Yétúndé Barnabas àbíkẹ́rẹ́ pé ẹ máa wo àrà tí máa dá lọ́jọ́ ìgbéyàwó yín. Ah, ṣe rí ọ̀lù tí máa ní kán bá mi wá lásán á tó mẹ́ta tiẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, màá wá pe léré lọ́tún, màá pe Wàsíù Àyìndé síbí báyìí, màá pe àwọn olórin wo ni ó ń rè nísìn, Naira Marley àbí kílẹ̀ tí ń pè, màá ní kóun náà kó tó gbá tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. In fact, gbogbo nǹkan tí ẹ bá ti fẹ́ lọ́jọ́ yẹn, òun ni mo ready láti ṣe fún yín. Thank you, thank you, thank you for making me the happiest mother on earth. Thank you, my angels. I love you. I love you.
Oh,
We love you too, mommy. Because ojoojúmọ́ ayé lẹ fi ń ṣèkẹ́ wa.
Bẹ́ẹ̀ ni mà, ẹ lè jẹ́ ká mọ àlá wípé bàbá wa ti kú láti kékeré.
Of course.
We love you. Thank you, ma.
We love you, mommy. You're the best.
Ah, ẹ wo ẹ̀yin ọmọ ẹ má jẹ́ kó rí mi ojú.
Mommy, don't cry. Mommy, oh, wọ́n pẹ́ láyé.
Mommy, oh, wá jẹun ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú.
Ayé tí gbogbo ẹ̀dá ń gbẹ́nu ẹ̀ o.
Ẹni rógun àkóbá àdábá.
Àmọ́ kò sẹ́ni tó
Ẹ ṣé o, ẹ ṣé o, dúpẹ́ o. Ẹ ṣé o, nǹkan tẹ́ ẹ̀ bá lọ ayọ̀ lẹ máa bá bọ̀ o. Ẹ ṣé o.
Kò sẹ́ni táyé o.
Ẹ ní kó sí kòtò ayé o. Ayé ò ní sọ̀mọ́lẹ̀ dòkùnkùn nú ayé yín o.
Gbogbo ẹ̀dá tó wá sáyé ni ó ní ìṣòro kan tàbí kejì o.
Ẹ ṣé o.
Àmọ́ ìṣòro tá ga jù mí lọ má jẹ́ òwe láyé mi o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Fàyẹ́.
Ẹ ṣé, káàsán. Ṣàánú wa o, ẹni kó sí kòtò, ẹ káàsán mà.
Ẹ káàsán.
Káàsán mọ́.
Ẹ jọ̀ọ́, kí ló ṣe wọ́n?
Ẹ káàsán.
Wọn ò ríran.
Wọn ò ríran.
Yes ma.
Bó ṣe wà yìí, wọn ò ríran.
I cannot see. I'm blind.
Ẹ ṣé wàá gbé wọn lọ sí hospital ní àbí ọ̀dọ̀ optician tó lè bá wọn wo nǹkan tó ń ṣe wọ́n ọkọ, I don't know, tó lè fix ojú wọn?
Àǹtí, bá a ṣe kọ́ nìyẹn, bá a ṣe bí mi nìyẹn, kò déédéé ṣe mí.
Ah, okay.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ma.
Eh?
Mo fẹ́ rí yín ma.
Ẹ fẹ́ rí mi?
Yes ma.
Fún kí nìyẹn?
Mo fẹ́ rí wọn ní sister mi.
Láyé yìí o, wọn máa mọ ṣòro ní tiwọn. Oore ọ̀fẹ́ la ní ta fi ń gbáyé, oore ọ̀fẹ́ lẹ ní tẹ̀ fi ń gbáyé. Ebi yóò pa àwọn kan rí láyé wọn, àwọn kan jìyà lójoojúmọ́. Áńgẹ́lì mi o.
Tóyìn. Tóyìn.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ o.
Ah, ó ṣe ń sùn ní táìmì yìí ni.
Ẹnì kan ló
Èmi onílé gan mo ti jí, ìwọ ṣì ń sùn.
Ọ̀rẹ́ mi.
Ó rẹ̀.
Ọjọ́ mo ti sùn báyìí last, kí n sùn ayé àdá.
Jẹ́ ò lọ sùn. Ṣé ìdí bẹ́ẹ̀dì lè? Má bínú, má bínú, má bínú. Ẹ ṣe mọ̀ pé wọ́n ló ní pé kí n jẹ́ pò ń lọ bì kan láàárọ̀ yìí. Torí ẹ̀ mo ṣe ní kí n jẹ́ o.
Wọ́n tí n bá lè mi tọ̀ plane má máa bá wọn lọ́la. Ó rẹ̀ mí, ó lè understand.
Ah.
Ọjọ́ mo ti sùn báyìí last.
Ẹ̀ẹ́. Ah, okay o.
Bá ti má jí mi.
Má bínú.
Orí ńlá máa fọ́ mi sí bí mo ṣe sùn.
Má bínú, má bínú, má bínú.
Ẹ̀hẹ́n. Ah, ó mà tẹ̀ nípa tí mo gbàgbé láti bẹ̀. Àwọn ìbejì ẹ tó ló ṣe pàdé yẹn, Alpha.
Ah, Dára sí mi àti Démiládé. Wọ́n wà okay. Ó tiẹ̀ yẹ kí n dọ́dọ̀ wọn ní ọ̀la àbọ̀túnla. Torí ó ní nǹkan tí mo fẹ́ ṣe fún wọn.
Àdúrà.
Kí ni?
Mo jẹ́rìí ẹ. Kódà tó bá yá, o máa ní o fẹ́ gbé ìyá wọn wá láti kàn máa bá ẹ gbé nínú ilé.
Ah ah, kò lè tó yẹn, kò lè tó yẹn, kò lè tó yẹn, kò lè tó yẹn. Èmi fẹ́ lọ fọ ẹnu nítorí ẹjọ́ ẹ ti pọ̀ jù. Mo fẹ́ lọ brush.
Ọwọ́ ẹ̀ ò ní dí.
Àmì Jésù.
Ó máa máa ní báyìí ló máa máa.
Àmì, àmì Jésù.
Ṣé àkọ́ mi bọ́n ṣe ń ṣoore? Torí mi mọ bọ́n ṣe ń ṣoore. Mi ń ṣe bí o.
Má worry. It is inbuilt, inbuilt ni nice people. Àwọn bó ṣe bí wa nìyẹn, mo lọ fọ ẹnu. Ṣé ibi tí mo ti wá rí yín sìn ni ẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ni.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni àtàdúrà ilé wa lẹ tí wọ́n wò wá yẹn. Ẹ wò kódà gan-an, bàbá landlord ó ní wa lára àjẹwọ́ ọdún 3.
Ok, alákọ̀ọ́kọ́ náà, èmi máa kọ́kọ́ sanwó ọdún 3 yẹn náà.
Àǹtí Àdúrà, ẹ wo owó ọdún 3 tẹ́ sọ yẹn, ó pọ̀ o, ọdún 3 ó pọ̀ gan.
Ah, ṣé mi ò mọ̀ ni? Mo mọ̀ púpọ̀, mo ní mo máa san.
Ọdún 3 tán lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni. Alákọ̀ọ́kọ́ náà, èmi ò láìkí ibi tẹ́ ń gbé yẹn.
Ó wà òkè o, ó wà òkè. Ibẹ̀ fi wá lọ́kàn balẹ̀, kò sí wà yàtọ̀ sí ọ̀rọ̀ tó owó yẹn náà. Owó yẹn nìkan àtìgbà tá tó ti di pé owó yẹn ó ń pọ̀ sí, ó ń pọ̀ sí. Àtìgbà yẹn nìkan ni wọ́n kàn ti ń fún wa ní pressure. Yàtọ̀ sí yẹn, bẹ́ẹ̀ dá gan-an.
Mi ò láìkí ẹ̀ o, ṣùgbọ́n èmi á ṣàwọn nǹkan ṣe sí ṣá, mi ò lè bá yín argue. Ṣé ibo ni ká lọ báyìí?
Ẹ fẹ́ gbé wa jáde? A lè lọ Mr. Biggs.
Mr. Biggs.
Mr. Biggs náà ti wà òkè.
Ibi tó bá wù yín ló máa gbé.
Ẹ ṣé, àwọn lọ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé àǹtí Àdúrà. Èèyàn láì ṣe pé mo wá rí níbì kankan.
Ọjọ́ kan lèèyàn mọ́ra náà.
Ẹ ṣé máa, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà.
Àmín o.
Àǹtí Àdúrà, gbogbo dáadáa yín báyìí kò ní dìbàjẹ́. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ níbo máa máa yọrí sí rere ni.
Tèmítọ́pẹ́, dúró náà, dúró náà. Nǹkan kí nǹkan tó bá wù ẹ́ kó sọ. Ẹ kọ́kọ́ jókòó náà.
Ẹ jẹ́ n wà báyìí kí n fi sọ tán.
Tọ́pẹ́. Tó bá jókòó, màá ní kó bọ́ta mi yàrá mi. Jókòó.
Mo lówó ẹ̀rù ọmọ tẹ̀ fi ránṣẹ́ sí mi. Ẹ̀rù ẹ ṣé gan, mo dúpẹ́. Tá bá ní ká wò bá ti tó bí oṣù 6 tí mo ti wà lọ́dọ̀ yín. Tẹ́ ń gbọ́ jíjẹ mímu. Ọlọ́run á bá mi san yín lẹ́san rere. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni.
Àmín.
Mo dúpẹ́. Ẹ mọ bínú mi ṣe dùn tó o. Ẹ mọ bínú mi ṣe dùn.
Ṣé torí ló ṣe wá ń kúnlẹ̀? Tó bá pẹ́ mo mú nǹkan tó fẹ́ wá sọ lè mi ò ní jẹ́ kó wọlé. Ṣé o rí pẹ̀lú owó tí mo send ẹ̀, mo ti sọ fún driver wípé anytime tó bá ti ready kó gbé lọ sọ́jà, kó ra everything tó bá ní fún mi. Best of the best ni o, má manage owó. Tówó gan bá tó kú pè mí, màá tún send sí ẹ. Ṣé o ti gbọ́? Anytime you are ready.
Ẹ ṣé gan.
Ìyàwó ọkọ mo ti tó, mo ti tó, mo ti tó, mo ti tó.
Ẹ ṣé.
Má tún kúnlẹ̀, ah, mo tó wà nínú oyún má tún kúnlẹ̀. Wo èmi àti àbúrò mi sọ̀rọ̀ lọ́wọ́ ni, so o lè máa lọ. Pẹ̀lẹ́, ìyá àbèjì. Ẹ̀hẹ́, ọ̀rẹ́ Ọmọ́tọ́lá, nǹkan tó ń sọ̀rọ̀ fún mi lẹ́ẹ̀kan yẹn.
Ọ̀rọ̀ wo lẹ̀ ń gbọ́? Èmi ò sọ̀rọ̀ kankan mọ́. Sista mi, ṣẹ́yìn nìkan lẹ wà nínú ilé yìí ni? Ẹ̀yin nìkan lẹ lè ṣoore fẹ́yàn ni. Bẹ́ẹ̀ rí gbá, ẹ fẹ́ ṣoore fún. Bẹ́ẹ̀ rí tọ̀hún, ẹ fẹ́ akọmọdé ìtẹ̀. Bẹ́ẹ̀ rí lè, ẹ fẹ́ fún lówó. Kí ló dé? Oore níwọ̀n nà. Ah ah. Ọlọ́run má jẹ́ kẹ́ jẹ̀bi ìbọn ń bẹ̀ o, mi ń sọ tèmi fún yín o. Mi ń sọ o. Ok.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ewo lọ̀rọ̀ ẹbí nínú kéèyàn ṣe òrè báyìí?
Ah, mo ti gbọ́.
Ẹ kí lọ̀rọ̀ ẹbí ń bẹ̀? Ṣé bí mọ́mí náà ló sọ fún wa wípé orí máa ń gbé èèyàn, ìkà ò kí ń gbé èèyàn kankan. Sórí ẹni tí oore ò bá gbé, á jẹ́ pé ẹni yẹn gan-an ní ò gbọ́n ni. Kí ló ń sọ now?
Mm.
There is love in sharing. What is wrong with you? Every time wọ́n máa complain, wọ́n máa complain. Ṣé wọ́n máa ń ṣoore ṣá?
Ah, ẹ̀ẹ́kún ni mi sọ. Tó bá délẹ̀ tán. Ah.
Ìgbà míì mo máa ń wonder bí èmi àti ẹ̀ ṣe tàn ṣá because what and opposite ni wá o.
Ok.
Ṣé ò sọ gist fún mi sí báyìí?
Mi ì sọ gist kankan mọ́. Ẹ lọ bá àwọn tẹ̀ ń ṣoore fún kó sọ gist fún yín.
Mo ṣówó ẹ ni mò ń ná ní ìṣàgbówó lọ́wọ́ ẹ̀.
Oore níwọ̀n.
Fún mi gist. Mo ti gbọ́, mo ti gbọ́, fún mi gist.
Oore níwọ̀n.
Kí ló wá ṣẹlẹ̀ sí Káyọ̀dé? Sọ fún mi now. Mo máa jó.
Ẹ dúró.
Ẹni bá ń ṣèkà ohun ẹni kan máa yẹ ọ́. Àmọ́ èmi ò ní èso rẹ̀.
Kò fẹ̀yìntì ẹ̀rọ afárá tí mọ́tò ibẹ̀ ti dà bẹ́ẹ̀.
Màmí, ilé ta lọ wò ó sìn, ṣé ẹ láì gbogbo nǹkan tó wà nínú ẹ̀, ẹ láì bó ṣe rí?
Ah, ilé ta ti jáde, ilé dáadáa ni o, kódà ajé kù kalẹ̀. Ẹni tó ní gan gbìyànjú, ẹ̀mí àdẹ́ ló lágbára Ọlọ́run.
Àmì ó try.
Ah,
Ah,
Àmín, àmín,
ilé
ilé yẹn.
àmín.
dáadáa ni.
Ẹ̀mí yín á lò lágbára Ọlọ́run nítorí pé kí ni ẹ̀yin lè máa gbé inú ilé yìí, ẹ̀yin ni mo gbà fún.
Ilé ta ti jáde.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ni mo furnish ẹ̀ fún, ẹ̀yin ni mo sanwó rent everything. Ẹ ní láti ṣe bọ̀kọ̀ kẹ́kọ̀ọ́ kó wá kẹ́ máa gbé bẹ́ẹ̀ ni.
Dára sí mi, Démiládé. Ẹgbọ́n tó wí.
Àǹtí, ẹ gba ilé fún wa.
Àdúrà. Ilé. Ilé.
Ṣé ẹ like ẹ̀ ni?
Olówó orí mi ọkọ mi.
Mama, mama,
Jẹ́ nkúlẹ̀, jẹ́ nkú alẹ́ lẹ́lẹ́ mọ kúlẹ̀ fún.
ẹjọ́ torí.
Irọ́. Irọ́ ni. Démiládé. Ah, Olúwa ó ṣe. Ẹgbọ́n tó wí. Bó tiẹ̀ rí ìgbà tó rìn níbẹ̀, orí bó ṣe rí.
Màámi, ó yọ̀ ńlẹ̀, ó yọ̀, ó yọ̀, atẹ́gùn tó tún fẹ́ ń bẹ, atẹ́gùn yẹn yàtọ̀, gbogbo ẹ̀ tutù.
Tó bá tún wá rí gbogbo ohun tó wà níbẹ̀ tó láwa ní àwa àdúrà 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 tó ń jẹ́ àdúrà náà ní ṣe tiẹ̀ tí lágbára Ọlọ́run.
Yẹ! Ẹ! No, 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 no. Àmín, àmín, àmín,
Ah, gbogbo ìgbà tó bá ń rìn báyìí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, wọ́n máa fà inú wá ẹrí ni, wọ́n máa fi re wá ẹ̀kàn, ó mà ní gbégun eléegun.
àmín, àmín. Yẹ!
Àdúrà ah, wàhálà àánú gbà kò ń gẹ́rẹ́ ló máa ṣe gbogbo ọjọ́ ayé ẹ̀.
Ìbílẹ̀. Àmín, àmín,
Ah, aláàánú awọ ẹ̀rí awọ ẹ̀kàn.
àmín.
Ẹ dákun ẹ má ṣoore, ẹ̀dá ẹ
Ṣebí family ni gbogbo wa, kí ni mo tí ì ṣe?
Ah ah,
Mi tí ì ṣe kókó o.
dákun ẹ ṣoore, ẹ ṣoore láì Ẹni bá ń ṣoore láyé, irú wọn
wo ó yà wá lẹ́nu, oore ìyanu lọ́lọ́run máa ṣe fún ẹ sẹ́ẹ̀. Bí mò ń fẹ́ mi ṣàdúrà lọ́dọ̀ ọ̀la kò tí ì tó ń tó ṣe yìí, kò tí ì tó ẹ́
Màámi, ẹ jẹ́ ká máa wọlé lọ.
lọ̀rẹ́ wọ́tọ̀ lọ.
káwọ̀ ọ̀nà ká tún padà
Ẹ jẹ́ ká máa
Ẹni
síbẹ̀,
wọlé, ẹ jẹ́ ká máa wọlé.
bá ń ṣoore láyé,
ṣé ká tún padà?
Ilé yín ni ẹja lọ,
Ẹ jẹ́ ká wọlé.
irú wọn lọ̀rẹ́ wọ́tọ̀
ẹja lọ.
Hey!
lọ.
Olúwa, ṣàròrà máa rìn ọkọ mi, ibẹ̀ náà là ń lọ, ṣàròrà máa rìn.
Ẹni bá wá ń ṣoore, ẹ̀wí fún wọn.
Ah! Hey, hey!
Mọ́mí nǹkan. Démiládé. Tó Tó bá ti dọ̀la, ẹ̀ máa wá kí, máa wá gbé yín lọ fún shopping. All right, no problem. Take care, ẹ ṣùgbọ́n. Okay. Bye.
Sis, who is this mommy kan àti Demilade tẹ̀ dárúkọ nísinsìnyí? I don't know them.
They are my friends.
But gbogbo ọ̀rẹ́ yín ni mo mọ̀ náà. Mi mọ̀ Sister Tóyìn pẹ̀lú brother Lẹ́yẹ, ọ̀rẹ́ boyfriend yìí. So I don't know all these people.
Eh, well, ṣé gbogbo nǹkan ló fẹ́ mọ̀ ni? Ṣé everything about me ló máa mọ̀ ni? Wo, ṣó ti jẹun?
Tí bá ti ready, màá lọ sí oúnjẹ tí mo fẹ́ jẹ. Mi ì lè jẹ́ kí ọmọ ọ̀dọ̀ yẹn kó wá sọ oúnjẹ fèmí.
Ah, ah, but why?
The same reason tí máa ń sọ yẹn náà ni. Ẹni tó bá lóyún máa ń sítọ́. Mi ì dẹ̀ fẹ́ kí ẹni tó ń sítọ́ kó máa lọ sóúnjẹ. Ta ló mọ̀ bóyá ó ti sítọ́ sínú oúnjẹ tó ń sè?
Tó bá ní kí ló dé títí ẹ wá fẹ́ pọ̀ báyìí? Kí lọmọdébìnrin ṣe fún ẹ tó ṣíjú lé tó tó yìí? Ẹ torí pé lóyún kò gbọdọ̀ rìn sún ẹ, torí pé lóyún kò gbọdọ̀ fọwọ́ kàn ẹ, torí pé lóyún kò gbọdọ̀ dáná fún ẹ. Kí ló dé? Ṣé torí pé ó ti wá lóyún yẹn sì, ṣé ó dẹ̀ ti wá di ẹ̀gbin nìyẹn ni? Ṣẹ́gbin ni? Tí ìwọ náà bá lóyún, bó ṣe wá máa ṣe nìyẹn. Mo máa máa tútọ́ kiri ilé ni. Àrógùn ẹ̀ ṣe. Ah, ò tiẹ̀ fẹ́ lámójú kúrò rárá àti rárá. Ṣé a máa sọ pé tó òkè o, tí wọn náà bá lóyún sí, a máa ta ẹ́ dànù ní àbá máa lé ẹ bọ́ta, àbá ní bẹ́ẹ̀ ṣe pọ̀ mọ́? Má lámùmọ́ra díẹ̀díẹ̀. Gbogbo oúnjẹ tẹ́ ń jẹ níta, tẹ́ ń jẹ ní tree, tẹ́ ń jẹ ní school yìí, ṣé o mọ àwọn tó ń sè ni? Ṣé o mọ̀ bóyá olóyún kan ló ń sè ni? Ṣé o mọ̀ bóyá wọ́n ń sítọ́ sínú ẹ̀kọ́ tó di pé wọ́n sè fún yín jẹ ni? Bẹ́ẹ̀ kò dẹ̀ sí kankan orí ẹ̀ tó lè ṣe, kò sí nǹkan kan tó lè dá ṣe. Tábà ní kó lọ dá ok lẹ́nu báyìí, oúnjẹ tí gbogbo àwọn ọ̀tẹ̀ àtàwọn mi àtẹ̀mí àtẹ̀gbọ́n ẹ̀ tí gbogbo àwọn ọ̀tẹ̀ pátápátá, ó yà wọ kíchìn kò lọ sùn.
Ah, mummy, èmi ò lè sóúnjẹ kankan. I'm tired. I can't cook anything for anybody.
Ẹ wo, ẹ wo.
Sorry.
Ayọ̀ ti bọ́mọ yìí jẹ́ o. Ayọ̀ ti bàjẹ́ o mú mi. Àtìgbà tí Tèmítọ́pẹ́ dẹ̀ ti dé nílé ló ti ń kórìíra ọmọ yẹn. Mi ì dẹ̀ like ẹ̀ mú mi, mi ì like ẹ̀. Ó dáná sí kò dáná. Bẹ́ẹ̀ tó ń pọ̀ pé èèyàn kan sí tọ́.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 5 minutes. Mo gbàgbé wallet mi. Inú ẹ̀ dẹ̀ ní credit card mi wà. Tí n bá dẹ̀ mú credit card, a lè ra nǹkan kan bí tá à ń lọ. So ẹ jẹ́ kí n sáré Ok.
Ẹ tètè lọ mú. Ẹ máa ṣe lẹ́yìn lélẹ́yìn. Ṣé lẹ́yìn lélẹ́yìn?
Bẹ́ẹ̀ni.
That's fine.
Tó bá yá, màá introduce yín sí mọ́ sí mi àtàbúrò mi. With time. All right, then sáré lọ mú ṣẹ́gbọ́.
Ẹ ṣe, má pẹ́.
Ẹni bá ń ṣòro láyé, irú wọn lọ́rẹ́ wọ́n tọ̀ lọ. Ẹni bá ń ṣòro láyé, irú wọn lọ́rẹ́ wọ́n tọ̀ lọ. Ẹni bá wá ń ṣòro
Sister mi, ilé wọn ni, ilé wọn fine gan. Áwù mi gbé kẹrí. Ah, ilé yẹn ti fine jù.
Hello, Àríkẹ́, mò ń wẹ̀. Ẹ̀ẹ́n. Abájọ tó fi sáré padà wá sílé tó wá mú ATM card ẹ̀, ó ṣàgbọ̀n jọ̀nàjọ̀nà wọlé, ó ní òun gbàgbé ATM card òun. Èmi náà ṣàkíyèsí ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìṣọwọ́ náwó ẹ̀ bàlàbàlà, ó tún peléke yàtọ̀ sí. So ibi tó ná gbogbo owó sí nìyẹn. Kò sí wàhálà, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. No wàhálà dẹ̀. All right, ọ̀rẹ́ mi, ó ṣe gan.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ẹnìkan ló máa mọ̀ o. Ọ̀rọ̀ wáyé kò máa yẹ nìkan iye. Ìṣòro láyé mi, mi ò fẹ́. Áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi ò dà o. Ayé ní kọ̀rọ̀, ayé ní kọ̀rọ̀, ilé.
Ẹ ní ìlànà rẹ̀ tó yọ mí látàárọ̀, you dey mad.
Níbo? Níbo ló ṣẹlẹ̀? Ha! Ayé mi! Ẹ jọ̀ọ́, ibo ló wà? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ. Apá bo lẹ wà? Ayé mi o. Ẹ wọ́n dà, mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Mọ́mí, kí ló ṣẹlẹ̀? Mi gbáriwo yín ni.
Mi bọ̀, àwọn kan náà pè mí ní ìsìn. Wọ́n lẹ́gbọ̀ọ́ ẹ̀wọ̀n làwọn kan yìnbọn fún.
Mo gbé o, ẹ̀gbọ́n mi, ta ló yìnbọn?
Ẹ jọ̀ọ́, káàkiri dà, káàkiri dà, káàkiri dà.
Níbo, níbo, ta ló yìnbọn? Yé.
Kí mọ́tò, kí mọ́tò.
Ó máa wá rí. Mọ́mí.
Rọra ọkọ mi. Rọra mú àti ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Sister mi, rọra o.
Díẹ̀ díẹ̀. Ṣé o mọ̀ pé ó tí ì ṣe dáadáa mọ́lẹ̀?
Ẹ jókòó dáadáa.
Díẹ̀ sí díẹ̀.
Ó yẹ sún kẹgbẹ́ sẹ́yìn.
Sunday bá bí ẹni. Ẹ ti ẹ̀ gbọ́, mo ní mo fẹ́ sọ fún un. Àdúrà, a máa rí láti bí ijọ́ mẹ́ta. A dẹ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ akáwọ́ bọ̀tán. Ṣé ìjókòó wa yìí lábẹ́ báyìí? Ẹ́ ọlá ìdẹ níbi tá a gbé wà yìí, ṣé wàá yẹ ká má rí ká jókòó? Tí n bá dẹ̀ gbàgbé, èní ìgan ló pé oṣù kan tá a ti fojú kan gbẹ̀yìn, tá a ti gbúròó ẹ̀ mọ́.
That's true.
Ẹ́ ṣé wàá ṣe wá máa jókòó tá a máa wò?
Ẹ jọ̀ọ́, mo rántí. Dára sí mi.
Ẹ sister mi.
Ṣé o rántí ijọ́ tí àǹtí gbé wa lọ ṣe shopping tó fi sọ pé àwọn gbàgbé wallet àwọn sílé, tá a wá lọ sílé wọn? Wọ́n gbé wa lọ lé wọn.
Yeah, mo ti rántí, mo ti rántí, sister mi, mo ti rántí, mo ti rántí ọjọ́ yẹn tó gbàgbé wallet wọn sílé.
Ṣé ìránṣẹ́ wọn ti bẹ̀?
Ah, màmí, mo ti rántí, ọkọ mi ò lọ. Yeah, ah, ọkọ mi ò lọ síbẹ̀ ṣá.
Tó bá ti di ilẹ̀ mọ́ háì lọ́la, wa mú mi lọ́bẹ̀.
Ah, bíi pé kílẹ̀ ti mọ́ ni, I can't wait to see her. Ah, Ọlọ́run máa ṣe o.
Látijọ́ yìí, àárí adẹ̀jókòó ọlá ìnáà la fi ní ọlá Ọlọ́run.
Ah, màmí.
Ẹni ẹ tó bí kí n jọ torí Ọlọ́run, kí n jọ torí Ọlọ́run. Ṣé torí Ọlọ́run lẹ wá wá bíbá yìí? Ẹni ẹ má lọ lé yín náà.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, àǹtí Àdúrà là wà.
Kí ni àrídájú pé àǹtí Àdúrà tẹ̀yìn fẹ́ rí bíbá yìí ló ń gbé? Ó ti yé mi. Fọ́mátì tuntun tó ẹ̀ṣẹ̀ tó ń lò sí ni àbí? Bẹ́ẹ̀ ọkàn ṣe sọ lọ́jọ́ kìíní àná ni ẹ̀gbọ́n àwọn làwọn bíbá Barrister.
No,
Àbí òṣìlẹ̀ wà ní?
Ibi báyìí náà No, ibi báyìí ni.
Ẹ ti ṣílé wà.
Àǹtí Àdúrà kan wà tó ń gbé bíbá yìí.
Má ẹ wò wọn, wọ́n ṣe kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ni wọ́n pariwo àwọn béèrè àǹtí Àdúrà, àǹtí Àdúrà. Ó dẹ̀ ní kó máa lọ pé kò ń ṣe bí wọ́n ṣàdírẹ́sì nù ni kọ́ lọ wá bòmí síwájú. Wọ́n dẹ̀ ń bá mi fà á bíbà.
Ẹ jọ̀ọ́, ta ni ẹ̀yin méjèèjì ló bọ́lẹ̀ tí wá, ta lẹ wá?
Àǹtí Àdúrà là ń béèrè mà. Yes ma.
Láti lọ sí
Bí ẹbí náà ni a ṣe jẹ́ sí wọn, olùrànlọ́wọ́ wa ni wọ́n. Ó ti wá tó bí ọjọ́ mélòó kan tá a ti rí wọn. A wá wò pé ká wá yẹ̀ wọ́n wò, ká wò pa àlàáfíà lọ́n wà.
Àǹtí Àdúrà lẹ, olùrànlọ́wọ́ yín lẹ jẹ́, àbí kí ni gbogbo kàtìkàtì tẹ́ ẹ̀ ń sọ jáde lẹ́nu? So ẹ̀yin ni, so ẹ̀yin méjèèjì ni ọmọ àdánù tí Àdúrà tó ń da owó nù lé lórí. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran tí Àdúrà tó ń run owó tèmi lé lórí. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n rán yín sí mi? No, ṣé wọ́n rán yín sí ìdílé mi? Ṣé wọ́n ní kẹ́ wá jẹrun? Ṣé wọ́n ní kẹ́ wá bà tìdílé mi jẹ́ ni? Kí ló dé? Ibo ló ti mọ̀ yín rí? Ibo lẹ ti pàdé ara yín?
Rárá mà, ó tí àgbówó lọ́wọ́ wọn, wọ́n kàn fún wa ni.
Gbowó lọ́wọ́ wọn, wọ́n kàn fún wa ní tó bá ti fún wa ló máa ń tẹ́ wa lọ́rùn.
Ṣé ń gbọ́?
Ókè, wọn ò rún owó lé yín lórí. Bọ̀ gbogbo owó tó ń kó fún yín yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ó ń wu nílẹ̀ ni àbó ń mu nínú kànga? Àbí ṣé òkúta ló ń kó fún yín ni? Ṣé gbogbo ohun tó kó fún yín yẹn ṣé yẹ̀pẹ̀ ni?
Ẹ má bínú Àbá ti bí wá dáadáa náà ni a kàn fẹ́ rí pé àlàáfíà ló wà, kọ́kàn wa kàn lè balẹ̀ ni.
Má bínú mọ́ mi, ẹ jọ̀ọ́ má.
Àgọ́ fojú kàn wọ́n.
Bẹ́ẹ̀ ni, a fẹ́ fojú kàn wọ́n, a fẹ́ fojú kàn wọ́n ká rí pé àlàáfíà ló wà.
Kẹ́ fojú kàn.
Kàn bẹ́ẹ̀ ni mà.
Òkè tí tó bá tiẹ̀ bọ́ tá ń sìn jọ, ìwà afọ́jú ìṣèwọ́ lè rí? Ìwà afọ́jú oníbàárà ṣó o lè rí? Àti ẹ̀gbọ́n ìyálẹ́kùnlẹ́jà tó wà lẹ́gbẹ̀ẹ́ pé òkè àwọn sì lójú tí wọ́n tó lè fi rí. Ìwọ ńkọ́ ṣó lè rí? Ó dàbẹ̀ ní pé orí yín ti dàrú lọ́rùn yín. Ẹ wò, ẹ jẹ́ kí wọ́n sọ fún yín. Kẹtẹ́ tí yín kẹ gbọ́. Tí ẹ bá fẹ́ kí n dákún ìṣòro ayé yín, Tẹ́ ẹ bá fẹ́ kí n dákún nǹkan tó ń ṣe yín nílé ayé yín, ẹ gbọ́dọ̀ padà wá sínú ilé yìí. Ẹ dẹ̀ gbọ́dọ̀ rí ọmọ mi mọ́. Ṣé ojú ẹ tó fọ́ yẹn kò tí ì tó ẹ? O tún fẹ́ kọ́ lẹ́sẹ̀ mọ́ àbí? Àrẹ̀mú, tí wọ́n bá lo ìṣẹ́jú 5 fún bíbá yìí, tí wọ́n bá lo ìṣẹ́jú 5 fún bíbá yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ àtúgbọ̀. Ìta. Ìta. Ìta jọ. Wọ́n ṣe máa wọn ṣe kákàkiri nìyẹn. Tó bá yá wọn máa pariwo líliwẹ́lidó líliwẹ́lidó líliwẹ́lidó. Rédíò Lagos wẹ́ẹ̀lì lè ní gbówá ìgbò tótó. Èyí ìròyìn ìyálẹ̀ta tó ń dé sétí gbọ̀nyìn o. Ẹjà ń wá arábìnrin méjì kan, wọ́n ga níwọ̀n bàtà ẹsẹ̀ 7 o. Wọ́n níwọ̀n kan lọ́ fara ara wọn tẹ mísìn tó fi miss.
Ẹlẹ́dàá mi ò, mi ò fẹ́ yá.
Mò ń gbọ́.
Ṣé bẹ́yìn àgbàlẹ̀ máa sọ pé nínú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde wá?
Bẹ́ẹ̀ ni, òwe Yorùbá nìyẹn.
Kí ló wá dé tó ṣe jẹ́ pé ìwà àti àdúrà àti màmá tó bí àti àdúrà ò jọra wọn rárá?
Lọ́nà wo? Kí ló ṣẹlẹ̀?
Mami, tẹ bá rí nǹkan tójú wa rí léni nílé àti àdúrà. Ìyá wọn lé wa tèfètèfè, wọ́n jẹ́ kó yé wa pé a níran. In fact, wọ́n tún fi yé wa pé a ní hope rárá.
Kí ló dé?
Mami, kò yé mi o.
Kí la gbé, kí la jù? Ẹ wá gbọ́ná ká tiẹ̀ fìyẹn lẹ̀, ẹni wá lọ gangan ńkọ́, ṣé ẹ wá padà rí?
Mami, àfáà jóná ẹ̀ ń bèrè èrògbò. Ìgbẹ́ àfẹ́wé ni tẹfẹtẹfẹ lọ́lé wa dànù, àfojúra àti àdúrà.
Pé ẹ kàn lọ ni ẹ tún fojú rí àdúrà fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni màámi, kódà gate man wọn, tẹ bá rí bó ṣe lé wa bí ajá, àfi bí ẹranko tí ò yẹ ní àwùjọ. Ó lé wa bíi pé àárùn bí ìgbèmí àtàntí mi, ó lé wa dànù. Kí ìyá wọn tó ṣẹ̀ wá yọjú kó náà tó wá lé wa bí ajá. Màámi, nǹkan tá a fojú rí lé ni ó dùn wá gan o, ó dùn wá, ó dùn ẹlẹ́dàá wa, àmọ́ kò kí ń ṣẹ̀jọ́ wọn. Bélédùwà ṣe pin ni, kò kí ń ṣẹjọ́ rárá rárá rárá.
Ibo làwa bá yàrá jà báyìí? Ẹ wá yàn lọ, ẹ bá ń lé, ẹ bá ìyá ẹ, wọ́n tún lé yín. Màmá ẹ̀ tẹ́ bá tiẹ̀ tún gbọ́ bó ṣe jẹ́ lọ́wọ́ ẹ̀ pé bóyá ó wà ń lé ni, bóyá ó rìnrìn àjò ní káàtì ẹ̀ mọ̀, wọ́n tún lé yín, ẹ̀gbọ́ kankan bọ̀. Báwo la ṣe wá fẹ́ fojú rọmọ yìí? Kí làmọ̀ tó ṣẹlẹ̀ sí ìyá ẹ̀ tó yẹ kẹ́ lè béèrè lọ́wọ́ ẹ̀, wọn ò dúró gbẹ́jọ́, wọn lé yín ni. Ọlọ́run máa ṣọ̀nà àbáyọ bá ṣe fẹ́ rọmọ yìí.
Nígbà mìíràn àtúnṣàn dá fi mí dára ire láyé mi ẹlẹ́dùn wa áńgẹ́lì.
Kí ló dé wọlé tún lọ báyìí?
Ìgboro ilé ti ṣàlàyé sí géètì jọ.
Èyí torí oyún iná lè ṣe ń kanra báyìí. Bẹ́ẹ̀ náà ni mo béèrè oúnjẹ lọ́wọ́ yín jẹ takẹ́ tó dá mi lóhùn ṣe díẹ̀. Ẹ rọra, Ọlọ́run
Ẹ láìkí ẹjọ́ ṣá. Ẹ ṣí géètì fún mi, ẹ jẹ́ kí n sáré lọ bí tán.
Sọ láyọ̀ àtàláfíà, kò nídìí ká máa kanra, ẹ má kanra. Bẹ́ẹ̀ náà ni tó lóyún bá dúró báyìí, àwọn tó fàkótí jókòó bí kọ́ dìde fún ọ ló máa ṣe wọ́n. Ẹ má wọrí.
Ẹjọ́ bá ti yín jẹ́, ṣílẹ̀kùn fún
Ṣé ọ̀dọ̀ àǹtí àdúrà lẹ́ lọ?
Kí ló dé?
Ìyá tó bá ti débẹ̀, ẹ sọ pé mo wá wò wọ́n lánàá, wọ́n sùn lọ́wọ́.
Ẹ̀yin ò mọ̀ náà hospital. Ẹ bá mi ṣí géètì.
Ẹ sì ń kanra ẹ náà. Ẹ sì ń kanra ẹ náà.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, àǹtí àdúrà ni mo béèrè mà.
Láti bo?
Dára sí mi lórúkọ mi.
Dára sí mi àti Démiládé, àbí?
Yes ma.
Grandma ńkọ́?
Wọ́n wà mà. Ẹ jọ̀ọ́ máa ṣe mọ́ mi ni.
Àdàdà, ojoojúmọ́ láǹtí àdúrà máa ń sọ̀rọ̀ yín fún wa nílé.
Yes ma, ẹ ṣé ma. Ẹ jọ̀ọ́, ó tójọ́ bí ọjọ́ 3 sẹ́yìn sìn, àgbóhùn àǹtí àdúrà mọ́. A dẹ̀ máa ń pe nọ́mbà wọn, a rí wọn pè mà. Òun náà ni a ṣe ni pé ká wá wò wọ́n mà.
Ó rí àǹtí àdúrà dé o.
Ó rẹ̀ wọ́n. Kí ló dé, ṣé kò pọ̀ mà?
Ẹ ó ti ṣe bí ọ̀sẹ̀ díẹ̀ nsìn, àwọn ọ̀daràn kan ló yìnbọn fún wọn. Even gan ọ̀rọ̀ ìyanu gan lọ̀rọ̀ wọn jẹ́ because.
Yeah!
Kódà àwọn gan ni mo fẹ́ lọ wò lọ síbítù báyìí, mo fẹ́ lọ gbé nǹkan tán ní kí n gbé fún.
Wọ́n yìnbọn fún àǹtí àdúrà.
Ẹ rọra, ẹ rọra.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n tẹ̀lé yín mà, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà, ẹ máa ní sùúrù, ẹ rọra. Ibẹ̀ náà ni mo lọ báyìí, jẹ́ àlọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ fi mí sílẹ̀.
Àǹtí àdúrà. Àǹtí àdúrà. Mo expect pé yín ni màá bá àǹtí àdúrà. Ó ṣe wá jẹ́ yìí ni kò bá iṣẹ́ àǹtí àdúrà wáyé.
Kó má má ṣe yín, Àtàdúrà yálà nù wá, Àtàdúrà, Àtàdúrà. Àtàdúrà wáyé. Ibo ló wù kí n ṣe ká? Ọlọ́run wà nílé yẹn tí. Àtàdúrà, Ọlọ́run wa. Àtàdúrà wáyé, Àtàdúrà. Kókó bàbá payé Ọlọ́run. Ibi kókó bàbá mi pa Àtàdúrà. Kíkú yà pa mí ni o.
Gbogbo ní sùúrù ìtẹ̀sán yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀
Àti kí ni ìwúlò?
Àyà mọ́mí ò dákẹ́ lórí ọ̀rọ̀ wọn. Gbogbo èyí tó lọ́n ti ṣe náà lọ́run á parí ẹ̀. Ẹ̀yin náà ẹ má tún dá nǹkan lẹ̀ sára yín.
Kí ni ìwúlò Àtàdúrà? Kí ni ìwúlò wa? Ẹ̀gbọ́n mi fojú. Grandma mi ò lè ṣiṣẹ́, Àtàdúrà ló ń ṣàánú wa. Àtàdúrà wa yìí. Ọlọ́wọ́ àwọn ìṣe kókó nígbà yìí lọ́wọ́ mi lórúkọ Jésù.
Ẹ wọ, jẹ́ káwọn ọmọ lọ káwọn nọ́ọ̀sì wọn fi kọ́ wọlé.
Àtàdúrà.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ o.
Olúwa Ọlọ́run àánú, kábíyèsí afọ̀rọ̀wálé yín lọ́wọ́. Olúwa ẹ ṣàánú fàǹtí àrùn gbogbo kíbi tó bá wọ̀, Olúwa bá wa ṣàánú wọn, Olúwa bá wa ṣàánú wọn. Gbogbo nǹkan tó kíhùn tó lè máa ṣe wọn, Olúwa bẹ tí ń bẹ tẹ̀mí sì ń bẹ tẹ̀sí ń bẹ lórílẹ̀ àlàyé. Olúwa Ọlọ́run ẹ ṣàánú fàǹtí àdúrà. Olúwa ẹ yọ́nú sí wọn, Olúwa bá wa fún wọn lálàáfíà, ẹ má jẹ́ kó kú mọ́ wa lójú.
Àmín. Àmín. Àmín.
Aláàánú wa ní Olúwa má pa aláàánú wa. Olúwa ṣàánú fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín.
Àmín. Àmín. Àmín.
Àmín Jésù.
Olúwa wa, àdúrà gbà o.
Àmín. Àmín àǹtí mi.
Àdúrà gbà, àdúrà gbà.
Àmín, àmín.
Mo tiẹ̀ wá ń wò ó, ọjọ́ wo gan ni àwẹ̀ tó ń gbà yìí máa tán?
Sista mi, mo ti sọ fún yín pé ọlọ́jọ́ 7 ni gẹ́gẹ́ bí Olúwa ṣe fi hàn mí. Bẹ́ẹ̀ ni.
Mo tún fẹ́ bi ẹ́ pé ẹyin yẹn ń kọ́, ẹyin tó sọ fún mi àti òróró ìṣẹ́gun, kí ló fẹ́ ṣe sí i?
Sista mi, bí ọjọ́ 7 bá ṣe pé, màá lọ fún ẹyin sí àyíká ibi tí àǹtí àdúrà wà. Ọlọ́run Olúwa á ṣẹ́gun fún wọn.
Àmín, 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 àdúrà gbà o.
Àmín.
Bó ṣe ti rí fáwọn ẹni ìṣíwájú tó dẹ̀ rí bẹ́ẹ̀, lágbára Ọlọ́run lórí ọ̀rọ̀ àǹtí àdúrà yìí, ìṣípayá tó rí yìí á wá sí ìmúṣẹ rere.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù Kristi Olúwa wa.
Màálù tí onírun Ẹlẹ́dùn àlìbalẹ̀ ṣinṣin. Òun ló kúyè bí ó ṣe pín dọ́gba o. Àwọn kan láyé yìí o, wọn ò máa mọ̀ ṣòro ní tiwọn. Oore ọ̀fẹ́ la ní ta fi ń gbáyé, oore ọ̀fẹ́ lẹ ní tẹ̀ fi ń gbáyé. Ebi yóò pa àwọn kan rí láyé wọn, àwọn kan jìyà lójoojúmọ́. Áńgẹ́lì mi o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ẹnìkan ló máa mọ̀ o. Ọ̀rọ̀ wáyé kò máa yẹ nìkan iye. Ìṣòro láyé mi, mi ò fẹ́. Áńgẹ́lì mi dà o. Áńgẹ́lì mi dà o. Áńgẹ́lì mi ò dà o.
Sista mi, a ti délé báyìí o.
Ah, ó tún sọ fún mi pa ti délé. Ṣé èmi gan wàá mọ̀ pé atẹ́gùn lè wà? Ó yàtọ̀ sátẹ́gùn tó ń fẹ́ ń ta.
Ah, mo mọ̀ pé ti dá, ẹ bẹ́ ṣe ń gbẹ́sẹ̀ gan, mo mọ̀ pé ti dá kíní mọ̀. Ẹ káàsán, ta lẹ béèrè?
Àwọn wo nìyẹn?
Àwọn boys méjì kan lọ dúró síwájú wa.
Hey, boss, àwa ni boys. Orí ìdúró wa who are boys? Ojú ń dùn ẹ ni.
Wáyé tí wọn náà ṣe ń gba àwọn àgbàlagbà ń boys? Ẹ má bínú dádì. Pé boys.
Hey, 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 boss.
Ẹ má bínú dádì.
Ẹ dáàdi ẹ ta bàbá ẹ.
Ẹ má bínú sá, ẹ má bínú.
Orí who are boys?
Yé, yé, sísá mi, ìbọn.
Ẹ ìbọn kẹ.
Sista mi, a ti délé báyìí o.
Ah, ó tún sọ fún mi pa ti délé. Ṣé èmi gan wàá mọ̀ pé atẹ́gùn lè wà? Ó yàtọ̀ sátẹ́gùn tó ń fẹ́ ń ta.
Ah, mo mọ̀ pé ti dá, ẹ bẹ́ ṣe ń gbẹ́sẹ̀ gan, mo mọ̀ pé ti dá kíní mọ̀. Ẹ káàsán, ta lẹ béèrè?
Àwọn wo nìyẹn?
Àwọn boys méjì kan lọ dúró síwájú wa.
Hey, boss, àwa ni boys. Orí ìdúró wa who are boys? Ojú ń dùn ẹ ni.
Wáyé tí wọn náà ṣe ń gba àwọn àgbàlagbà ń boys? Ẹ má bínú dádì. Pé boys.
Hey, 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 boss.
Ẹ má bínú dádì.
Ẹ dáàdi ẹ ta bàbá ẹ.
Ẹ má bínú sá, ẹ má bínú.
Orí who are boys?
Yé, yé, sísá mi, ìbọn.
Ẹ ìbọn kẹ.
Ẹ ṣàánú mi, ẹ kò mú wá síbà, mi ò mọ nǹkan tí mo ṣe fún yín. Àtàárọ̀ mo ti ní pé kí ni mo ṣe fún yín. Ẹ jọ̀ọ́.
Hello, ṣé mo problem? You too dey talk. O ti ń sọ̀rọ̀ jù, kí ló dé? Ó ní mí lára.
Ẹ jọ̀ọ́. Àǹtí mi ti máa wà ní problem àti grandma mi àti màmá wa ní. Ẹ jọ̀ọ́, ṣe ní fún mi. Pé kí n lọ kí n padà wá.
Ṣó mad ni? Are you stupid or something? Oh, kémi ṣe ẹ sílẹ̀ kó lọ. Kò lè lọ káwọn ọlọ́pàá wá káwọn brothers ẹ àbí? Ó dápórí ò tí pè.
Irọ́, mi ò lè gbọ́ ọlọ́pàá. Mi ò lè gbọ́ ọlọ́pàá, mo fọlọ́run búra, mi ò lè gbọ́ ọlọ́pàá, máa ń padà wá fún ara mi jẹ́jẹ́.
Oh, sisi, o máa ní láti save ara ẹni gbogbo stress yìí because calls lásán là ń dúró dè. Tí kọ́rin bá dẹ̀ ti wọlé ń sìn, a máa ṣe kí ni, a máa waste ẹ̀ dànù. So má bọ́dà, kò máa gbádùn bó ṣe jókòó yẹn. Ó ti gbọ́, kó máa ṣe last prayer ẹ. Smart. Wàhálà ọmọ ipò gan o. Wàhálà ipò gan.
Ṣé o rántí ojú yìí? Òótọ́ lọ́rọ̀ tó máa ń sọ wípé eégún mọ ni, èyí ni ò mọ eégún.
Ẹ jọ̀ọ́, mo fẹ́.
Ah, mi ní change ẹjọ́, mi ní change ojú nǹkan mi.
No, mi ò tọrọ, sorry, mi ò tọrọ nǹkan kan lọ́wọ́ yín.
Ok.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ nǹkan tí mo rí fún yín?
Ẹ ti dá mi dúró already, ẹ sọ.
Àmọ́ mi rí i pé ẹ ní àlejò kan lọ́wọ́ nínú ilé yín báyìí báyìí. Àmọ́ gẹ́gẹ́ bó ṣe fi hàn mí, ọmọbìnrin ni. Ṣé wá rí arábìnrin tí mò ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí? Kò ń ṣọmọ lásán, ọmọ ẹlẹ́gbẹ́ ni. Àmọ́ níwájú Ọlọ́run ọba májẹ̀mú tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, ẹni ọmọbìnrin náà ń wá ẹni tó fẹ́ fi ikú tiẹ̀ kọ́ lọ́rùn ni. Kò bá dáa kẹ́ jẹ́ kó máa lọ ní kíákíá, kẹ́ má bàa rí ogun àkóbá àdábá.
Má bàa rogun àkóbá.
Bẹ́ẹ̀ ni sà.
Má bàa rogun àkóbá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe fi hàn mí nìyẹn.
Àwọn olófin hàn wòlíì lẹ́yìn ni. Channel wo lẹ ti wò?
Uncle, mi ò kí ń ṣe wòlíì o.
Ẹ́?
Àmọ́ ẹ̀bùn yìí láti ọ̀dọ̀ Ọlọ́run ni mo ti rí.
Wow. Wow. Ẹ ṣé. Àwọn wèrè wọn ti fọ̀sán ṣeré. Wọ́n á fi ìrọ̀lẹ́ kiri títì kiri. Ọmọ tí n fẹ́ lọ ra rọ́bà fún. Tí mo mọ̀ pé rọ́bà ti tán lé. Ọmọ tí mo fẹ́ ṣá. Á ló yẹ wọ bí gan. Wọ́n ní kí.
Àwọn kan láyé yìí ò wọ́n máa mọ ṣòro ní tiwọn.
Ẹ̀gbọ́n náà. Ọ̀rọ̀ àṣírí màmá ń jánà lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́. Báwo lè mọ̀ kọ́ mọ́ wà nulẹ̀ náà?
Àwọn kan jìyà lójoojúmọ́. Áńgẹ́lì mi ò.
Báwo lè mọ̀ kó fẹ́ pẹpẹ? Smart. Hmm? Smart. Hmm? Smart. Hmm? Ẹ̀mí ni mo pè é mẹ́ta. Kọ́ ẹ wà lọ. Kàfáyà ká má pàdé mọ́. Ojú fóònù jí ṣájà mọ́ o. Ọlọ́wọ́ ìpín ọ̀ṣọ́rí ibú. Ọpẹ́lọpẹ́ lára mi. Ilé mi ni tí ọmọ ọba kú sí. Kò pẹ́ tó kúrò lọ́dọ̀ mi lọ́jọ́ yẹn lọ́pẹ́ mi tó fọ ọmọ yẹn kú. Ohun gangan lọ́rùn láti jíṣẹ́ fún mi. Ṣé ọmọ kan tó fọ́ ni? Ẹ̀gbọ́n tí ọmọ kan àti yẹ kó ní orí kunkun yà wèrè gan. Òun mọ̀ kí màá tí ọmọ àjọ máa ń wà. Kọ́ ìmájì kọ́ ọmọ yẹn dákẹ́ sọ́dọ̀ mi. Gbogbo táwọn sọ láàrin mi àti àtòun àtọ́lọ́hun ẹ̀wọ̀n ní máa wà, máa kọ́ máa jẹ wà lẹ́yìn rẹ̀ ni. Òun lọ́lọ́run lò fún mi lọ́jọ́ yẹn. Ọlọ́run lò fún mi.
Olúwa ló lọ pẹ́ lọ́dọ̀.
Náà ló nílò tí ọmọ mo gbọ́ tó ń sọ ọ̀kan lẹ́ẹ̀kan kan fi ẹlẹ́ pé ọ̀rọ̀ ẹ̀mí lọ́rọ̀ tó fẹ́ lọ dùn àbí.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀mí ni, ó lè ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, ṣe lè jẹ́ kí n máa lọ.
Ṣoore, ẹ ṣoore láì wẹ̀yìn yọ. Ẹ dákun, ẹ má ṣoore. Ẹ̀dá, ẹ dákun, ẹ ṣoore, ẹ ṣoore láì wẹ̀yìn yọ. Ẹni bá ń ṣoore láyé, irú wọn lóore ń wọ́tọ̀ lọ. Ẹni bá ń ṣoore láyé, irú wọn lóore ń wọ́tọ̀ lọ. Ẹni bá wá ń ṣoore, ẹ̀wé fún ọkọ̀ sórùlé kò gbọ́n ohun ọ̀nìyẹn. Àfi kí ọjà ó kí gbogbo ọjà má mọ̀ o, ohun tó bá jẹ lọ yóò padà jẹ bọ̀. A má má ṣe ká má má dalẹ̀ ṣòun là ṣírí ayé. Má má ṣe ká má má dalẹ̀ ṣòun là ṣírí ayé o. Ẹ̀yin èèyàn, ẹ kú oró nínú talẹ́ni ta lè fọkàn tọ́nà. Ẹ dákun kó jáde wá ń wé kọ̀rọ̀ ń bẹ nínú ayé. Ayé ní kọ̀rọ̀, ayé ní kọ̀rọ̀, ilé ayé yìí ò yẹ nìkan. Àṣẹ̀dá ló kúyè, òun ló dára bí aláṣọ, òun ló dára bí ẹlẹ́wẹ́. Àṣekàn bí ọyẹ́, àṣekàn bí òjò, nígbà mìíràn àtúnṣe tá. Fi mí dára ire láyé mi, Ẹlẹ́dùwà, áńgẹ́lì mi dà o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ń ṣẹlẹ̀ o, ẹnìkan ló máa mọ̀ o. Ọ̀rọ̀ wáyé kò máa yẹ nìkan iye nìkan. Ìṣòro láyé mi, mi ò fẹ́. Áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi dà o, áńgẹ́lì mi dà, áńgẹ́lì mi
Kò ń sọ̀rọ̀ hospital báyìí, máwọn ò rí nǹkan kan gbàfi ká tẹsẹ̀ lébọ̀. Ibo làwọn mú àwọn ọmọdé kankan, ibo la fẹ́ lọ?
Ẹ ò, ẹ ò, ẹ yọ ọmọ ẹ, ẹ má ṣe ìyọnu, ẹ má ṣe ìyọnu. Mo ti mọ ibi tọ́rọ̀ ti wá, mo ti mọ ibi tọ́rọ̀ ti wá. Ẹ wò, mo ṣetán láti jẹ́wọ́.
Confess what? Mommy, I don't get it. Kí lẹ fẹ́ confess?
Everything I did you? I am.
Mummy, mi ò mọ nǹkan tẹ́ fẹ́ sọ o. You explain everything for me. You understand? Ara ọmọ ló ta ni. Ẹ fẹ́ kí n ṣe oore ṣoore ṣoore tẹ́lẹ̀ pé àdéhùn òdìdẹ gbogbo owó ló máa tọ́ táwọn ọmọ òní ní nǹkan kan. Ọ̀rọ̀ yín yé mi, ẹ̀ṣẹ̀ mi nì.
Ẹ wò, àdúrà gbọ́n mi. Kò ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ṣórí nígbà kan rí.
Sọ̀kò sórùn lé kò mọ ohun onílẹ̀. Àfi kí ọjà ó kí gbogbo ọjà má mọ̀ o, ohun tó bá jẹ lọ yóò padà jẹ bọ̀ o. A má má ṣe ká má má dalẹ̀ ṣòun là ṣírí ayé. Má má ṣe ká má má dalẹ̀ ṣòun là ṣírí ayé o. Ẹ̀yin èèyàn, ẹ kú oró nínú talẹ́ni tá lè fọkàn tọ́nà. Ẹ dákun kó jáde wá ń wé kọ̀rọ̀ ń bẹ nínú ayé. Ayé ní kọ̀rọ̀ ẹ̀dá, ẹ dákun ẹ ronú ha kàtúbọ̀ tó ń bọ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ń ṣẹlẹ̀ o, ẹnìkan ló máa mọ̀ o. Ọ̀rọ̀ wáyé kò máa yẹ nìkan.
Yeah. Ah, ó ti tún ti pàwọ̀dà.
Ah, bẹ́ẹ̀ ni, èmi mo ti ṣetán for today, so mo ti ń lọ.
Oh, ok, ó ti parí shifting tọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Oh, pẹ̀lẹ́.
Yes.
Yeah, àwọn ẹlòmíì ti gba iṣẹ́ nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Oh, ok.
So mo ti hand over baby wa ní nurse Kíkẹ́ lọ́wọ́.
Okay.
So tó bá dọ̀la, màá tún take over padà.
Okay. God bless you. Ó ṣe gan kú tọ́jú, ó kú gbogbo gbà. Ṣé ìyẹn adé lè take care bí wọ́n ṣe ń take care bá?
Wọ́n máa take care dáadáa. Ẹ fọkàn balẹ̀. Wọ́n máa take care dáadáa.
Okay. Ó ṣe gan. Kó tó di ọ̀rọ̀ Lọ́ládé tó sọ yẹn, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ discuss. Jọ sún chair yẹn mọ́ bí kò jókòó. Ó wà very very important. Má bínú pé mo ń gba time ẹ.
Ah, no wahala, sir.
Ìwọ tó ti ṣe wàhálà ṣe wàhálà tó yẹ kó lọ sùn. Yeah. God bless you. Ó ṣe gan. Mo rí gbogbo akitiyan ẹ during the labour ìyàwó mi kó tó di pé ó ṣaláìsí. Ojú mi ò dẹ̀ tún fọ́nà. Mo rí wípé ó káràmásìkí ẹ̀ ó pọ̀ gan. But ìgbà míì tàrùn la máa ń rí wò, a kì í rí tọlọ́jọ́ ṣe. Ṣé you get? Ìgbà tí ó tún wá dípò bímọ lẹ̀ náà, little time tèmi náà fi wà lórí àìsàn bí báyìí, mo rí gbogbo lílọ bíbọ̀ ẹ̀ lórí ìtọ́jú ọmọ yẹn náà bákan náà. Mo wá wò wípé irú èèyàn tí ó jẹ́ yìí, èèyàn tó dáa ní ẹ́, torí kò wọ́pọ̀ nínú nurse tó lè máa ṣe irú nǹkan tó ń ṣe yìí. Ìyẹn mo ṣe wá fẹ́ bẹ̀ ẹ́ ní iṣẹ́ kékeré yìí. Sórí ọmọ yẹn, mi ò fẹ́ kí ìyà jẹ ẹ́. Mo fẹ́ kó bá mi ṣètọ́jú ẹ̀ dáadáa. Débi wípé mi ò fẹ́ kó màlá, mi ò fẹ́ kó màlá pé òun ò ní ìyá láyé. Tó máa fi dàgbà, tó bá jẹ́ tówó, owó wà. Tó bá jẹ́ tilé, ilé wà. Tó bá jẹ́ ti investment, èmi àti ìyàwó mi ní. Torí àjọ jí, àjọ ṣe gbogbo, àjọ jíṣẹ́ ni. Mo wá fẹ́ kó bá mi ṣètọ́jú ọmọ yẹn. Tó bá ti bá mi ṣètọ́jú ẹ̀, anything tí ìwọ bá fẹ́ charge mi, ìwọ charge mi, I will pay you. That's number one. Kódà mo ready láti kọ́ ọ bọ̀ wípé okay, nǹkan tí mo fẹ́ gbà rè, màá dẹ̀ san fún ẹ. Ṣé o wá rí, tó bá ti tó àsìkò tóun náà ti dàgbà, tó ti tójú bọ̀, tó ti mọ̀ pé tí èèyàn bá fi 1 naira kún 1 naira, ó lè di 2 naira, tó ti lè ṣòwò, tó ti parí ilé ìwé ẹ̀, gbogbo àwọn nǹkan tí máa fún ẹ, ilé, mọ́tò, àwọn ibi tí mo ní properties sí tí n bá ti hand over fún wọ, ìwọ á wá bá mi hand over padà fóun ní time yẹn tásìkò yẹn bá ti tó. Tó bá ṣe yẹn fún mi, ah, inú mi á máa dùn, màá máa appreciate ẹ ju bí mo ṣe appreciate ẹ lọ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ nìyẹn.
Chief.
Yes.
Ibi tí ẹ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ dáadáa.
Ó ṣe gan.
Àmọ́ mo fẹ́ fi nǹkan kan dá yín lójú.
Okay.
Ṣé rí, lágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe yín.
Àmín.
Ikú kan ò ní pa yín.
Àmín.
Ẹ̀yin lẹ máa ṣe bàbá, ẹ máa ṣe ìyá fún ọmọ yín kalẹ̀.
Àmín, àmín.
Ṣé rí iṣẹ́ tẹ̀ ń rán mi, ẹ nídàá tí rán mi. Nǹkan tẹ̀yin fúnra yín tẹ̀ máa farabalẹ̀ ṣe ni. Ẹ̀yin tó bá tásìkò, ẹ̀yin lẹ máa hand over business yín lọ́mọ yín lọ́wọ́ náà fúnra yín.
Ó ti
Ṣó ti yé yín? Ẹ fọkànbalẹ̀.
Okay.
Ẹ ní kú lágbára Ọlọ́run.
Àmín, àmín.
So, ṣe rí, èmi dẹ̀ ń ṣèlérí fún yín pé èmi máa gbìyànjú níwọ̀nba tèmi. Ẹ mọ̀ pé oníkálukú náà tiẹ̀ tó dì lẹ́rù.
Bẹ́ẹ̀ni, ò parọ́.
But nǹkan tí mo bá lè ṣe láti fi assist yín, torí mo mọ̀ pé ọkùnrin ni yín, àwọn nǹkan kan wà tí èmi lè ṣe fún. So, màá gbìyànjú láti máa ràn yín lọ́wọ́, láti máa bá yín mójútó, máa tọ́ sọ́nà. Ṣó ti yé yín? Àmọ́ gbogbo nǹkan tó kù tó jẹ́ bàbá ń bárì, ẹ̀yin lẹ máa ṣe fọ́mọ yín lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
So, ṣé tẹ̀lé ń sọ pé ẹ kí n charge yín pé, Ọlọ́run bá nìkan lọ́ba ẹlẹ́san. Gbogbo nǹkan tí mo bá ṣe fún yín, Mo dé gbàgbọ́ wípé Ọlọ́run bá máa san mí lẹ́san. So ẹ má bọ̀ nípa yẹn, ṣe ti gbọ́.
Ó ṣe gan. Èmi kàn ti rí kọjá bí tí wọ́n rí dé yẹn ni. Mo ti rí kọjá bẹ́ẹ̀.
Torí bára yín ṣe ń ṣe ló ń jẹ́ kí n máa rí bẹ́ẹ̀.
Mi tí get over tìyàwó mi, kò easy.
I know, I know.
Kò easy, kò easy.
Don't worry. Ẹ máa get over ẹ, ṣe ti gbọ́.
Ti yé mi. Mo ní láti lọ bá. Mo ní láti lọ bá. Mo ní láti lọ bá. Tó bá ti di ní ọ̀la, màá fún ẹ ní àwọn document kan pẹ̀lú nǹkan tèmi sọ tí mo dẹ̀ fẹ́ kó bá mi ṣe yẹn. So a kọwọ́ bọ̀wé lórí ẹ̀. Wọ́n á dẹ̀ tọ́ ẹ sọ́nà gbogbo àwọn ibi tí mo ní nǹkan sí pátápátá. God bless you. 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 You can go.
Ọ̀rẹ́ mi, ṣó mọ̀ yí pé ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí bí ìgbà téèyàn ṣíyàn níyè ni? Láti ìjọ́ yìí tí mo ti ń tọ́jú ọmọ yìí, èmi ò ever ronú lọ síbẹ̀. Èmi kàn ń ṣe gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàárín èmi àti bàbá ẹ̀. Ah, hey! Ọ̀rọ̀ ńlá mà ní nǹkan tó sọ yìí. Àbí ìgbà tí mo bá ṣe wàhálà títí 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 tí mo tọ́ ọmọ yìí débì kan, tí mo wá kó gbogbo nǹkan tí bàbá ẹ̀ kólẹ̀ tí mo wá kó lé lọ́wọ́, ẹ jọ̀ọ́, kí ló máa jẹ́rè mi? Ṣé kò ń ṣe pé mo ṣiṣẹ́ fóníṣẹ́ nìyẹn?
Ṣe gẹ́ẹ̀tì mi. Ìwọ ni kó wá rò dáadáa kó má bàa ṣiṣẹ́ fóníṣẹ́.
Ẹ̀bọ̀ sọ̀rẹ́ mi, tó bá máa dìgbà yẹn, ọmọ yẹn máa fẹ́ kílèmù nǹkan tó jẹ́ ti bàbá ẹ̀, kí ni mo fẹ́ ṣe ń gbà yẹn?
Ọlọ́run ò ní pa wá. Tọ́lọ́run bá ti pa wá, má wọrí. Máa mú ẹ rìn, máa mú ẹ rìnrìn àjò. Fọkàn ẹ balẹ̀.
Ṣé pé ó ní ọlọ́gbọ́n ta lè dá sí?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n wà tá a dá sí. Ọgbọ́n wà tá a dá sí. Kò sí nǹkan kan. Bóyá fọkàn ẹ balẹ̀, má wilẹ̀ mí àmì kanlẹ̀ kankan. Fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Fọkàn ẹ balẹ̀.
Ènìyàn ní sàn gbàdọ̀gún mo gbà ó. Ẹni bá wà dalẹ̀ wọ́n á balẹ̀ lọ.
Àbíkẹ́, dáríjì mi, ẹjọ́ mi kọ́.
Bó bá pẹ́ títí bí wọ́n bá mọ̀ ẹ̀san wá ké. Bó bá pẹ́ títí bí wọ́n bá mọ̀ ẹ̀san ń bọ̀.
Ṣìwà o.
Ohun tó bá jẹ lọ, wọ́n á padà jẹ́ bọ̀.
Ọkọ mi
Mọ́mì, ẹni tó kọ́ níkà tó ṣe gangan níkà, kò ń ṣe ẹni tó kọ́yàn níkà. You are wicked. Ṣebí ẹ̀yin lẹ máa ń bá mi wí tí n bá ń kanra mọ́ ẹ̀gbọ́n mi, tí n bá ń bá wọn wí pé ó ti máa ń náwó lavishly jù, tí n bá ní ó ti wà too accommodating jù, ẹ máa bá mi wí, ẹ máa bá mi sọ̀rọ̀. Ṣó yẹ kó jẹ́ ẹ̀yin la máa bá ń di irú bàjẹ́ báyìí? Mọ́mì, kò yẹ kó jẹ́ ẹ̀yin o. Ẹ̀yin gan ló yẹ kẹ́ máa hùwà bẹ́gbọ́n mi ṣe ń hùwà.
Kí ni mo ṣe fún yín? Kí lẹ ṣe báyìí fún mi fún? Kí ni mo ṣe fún?
Ọkọ mi, má bínú sí mi.
Ẹ̀gbọ́n mi dẹ̀ ló tún lọ mú Tọ́pẹ́ níta níbi tó ti dẹrù ẹ̀ síta tó fún wọn lóyún, ló mú wálé lọ́ accommodate ẹ̀. Ará ọ̀tá ò tiẹ̀ lè mọ̀ ẹ́ pé wọ́n ń ṣara wa, ẹ́ pé wọ́n ń ṣọmọ yín. Ẹ̀yin ni mo wá tún bá nídìí ìwà ìbàjẹ́ yìí. I'm disappointed at you.
Ẹ má bínú sí mi, bí mo pé bó ṣe bá wá rí rèé, ẹ má bínú sí mi. Àdúrà gbé mi lọ́kọ̀ mi.
Oore ọ̀fẹ́ la ní
Mom, I'm disappointed at you.
Oore ọ̀fẹ́ lẹ ní tẹ̀fí ń gbáyé.
Haba.
Ebi ń pa àwọn kan níláyé wọn, àwọn kan jìyà lójoojúmọ́. Áńgẹ́lì mi o.
Kí ló ṣe yín?
Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Ẹnì kan ló máa mọ̀ o. Ọ̀rọ̀ wáyé kò Máa yẹ nìkan iye. Ìṣòro láyé mi ò fẹ́.
Sorry. Mommy, I'm here.
Áńgẹ́lì
Ẹ pẹ̀lẹ́. Sorry na, ṣe gbogbo wa la wà ń bíbí báyìí.
áńgẹ́lì áńgẹ́lì mi ò.
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀gbọ́n mi ti láwọn dáríjì yín.
Sọ̀kò sórùlé kò mọ òrùlé.
Ẹ pẹ̀lẹ́ mọ́mí. Mọ́mí. Mi láì bẹ̀ ṣe ń ṣe yìí o.
Àfi kí wọ́n jà kí gbogbo ọjà
Mọ́mí, ah, mọ́mí, ah, mọ́mí.
tó bá
No, mọ́mí. Mọ́mí ti dáríjì. Ó dáa, blame yín mọ́. Àbí mọ́mí, mọ́mí, no, mọ́mí, no, mọ́mí, ah, mọ́mí, no, no, mọ́mí, mọ́mí.
Ká má má ṣe ká má má dalẹ̀ ṣòun là ṣírí ayé.
Ṣe bẹ́ẹ̀ ti dáríjì.
Má má ṣe ká má má dalẹ̀ ṣòun là ṣírí ayé.
Mọ́mí, mọ́mí,
Ẹ̀yin èèyàn ẹ kú nínú kálẹ̀ tá lè fọkàn tán ẹ̀dá kan tó jáde wá ń pé kọ̀rọ̀ ń bẹ
mọ́mí, mọ́mí, please. Mọ́mí.